Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings. Enjoy your movie on Apata TV Plus.
Kí lè gbogbo jẹ́ tẹ̀sí pákúrí ọmọ pákúrí olórí mẹ́ta náà ìṣòro wáyé ayé orí ìtẹ́ orí òkè orí igi.
Gbàngbọ́n dẹ̀dẹ̀ ìyàwó ni.
Gbogbo ibi tó olóyìn la máa di.
Ọmọ àdí gbogbo àti ilé ọmọ ẹ náà. Yẹ kó sì ta.
Ah, mo ti get video sa. Ah, set up ni. Ẹ̀mí nílò pè mí pé ẹ táàpù kan jò àtòkiri kan sun jáde, mo wá ní kí n lọ wò ó. Bó ṣe gbàgì mọ́ mi nìyẹn. Olórèpù mi sà.
Ẹgbẹ́ tẹlifíṣàn jọ. Ẹgbẹ́ TV.
Nígbà ọmọ rà, nígbà ọmọ tẹlifíṣàn 6,800.
Ní 16 years ago.
Kọ̀kọ́.
Ẹ ká sọ máa o, ẹ jọ ṣe ní change.
Ó ti pẹ́ jù lọ́wọ́ yín, ìjọba jọ ní ni ẹ kémi náà mú dání díẹ̀.
Ẹ ó yẹ yẹn dìímú díẹ̀, kémi náà dìímú díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ró tó yìí, ládùúrú múra yín bó ṣe le tó yìí, ₦50 máa ní.
Ṣé rí gbogbo owó afọlẹ̀ pátápátá, gbogbo awọ àwọn tó ń bá yín dalẹ̀ nù. Mo ti wá ní ẹnìkan tí mo fẹ́ kó máa gbà láàrin yín, Madam Maniya.
Praise the Lord! Àti mo pé ọmọ jí o, owó ilẹ̀ o, ẹ mú dání tẹ́ bá ti ń bọ̀. Àǹtí Suzy.
Mi ò ní gbowó ní.
Ẹ fún mi ní 200. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ fún mi 300.
Àjọ.
Bìrìbìrì láyé dẹ̀yìn o, ó ń yí lọ ayé. Àfi ká bọ́ lọ́rùn kó máa ṣọ́ wa, ó ṣọ́ wa. Forceful marriage, forceful marriage, forceful marriage. We gotta pray to Lord in our journey. Kí bàbá máa tọ́ wa. I need your presence. A máa tọ́ mi o. Nínú ìrìnàjò mi nílé ayé o. Máa tọ́ mi ẹ̀. Nínú ìrìnàjò mi nílé ayé o. Bàbá máa tọ́ mi. Máa tọ́ ìgbésẹ̀ mi. Kí má má gbégun eléegun àmì o. Kí má má ṣẹ̀ṣẹ̀ gbé o nílé ayé. Àfojúfẹ́ ni ẹ̀dá máa pọ̀ o. Wọ́n pọ̀ á nígboro. Ẹ bá máa tọ́ mi. Kí má má ṣẹ̀ṣẹ̀ gbé o nílé ayé. Bàbá máa tọ́ mi o. Kí má má ṣẹ̀ṣẹ̀ gbé nílé ayé. Ọ̀run bọ̀ mọ́ rẹ̀ sí lálẹ́ ya rẹ̀ bàbá o. Bẹ̀rẹ̀ ṣe lálẹ́ ya o. Bọ́rọ̀ ọba kanlẹ̀ tó dẹ̀ tún kan kì. Ọba kan kì. Àgbà ló ní bí adé fi ń kọ́. Ní bí a fi ń há. Bọ́rọ̀ bá rojú ẹbí lẹ̀ lérè. Ẹbí lẹ̀ lérè. Atọ́ni lọ́rọ̀ bí iye kan ẹni. Mọ̀rọ̀ bẹ́ẹ̀ ló rà rè. Òun ó bí ọṣẹ. Ó ń là bí òjò. Ó lálẹ́ wo. Òun mi bí ọyẹ́. Ó bani lọ́kàn jẹ́ o. Orú ayé wo rè é? Ènìyàn ènìyàn ẹni fúnra ẹni fúnra ẹ fúnra kẹ́ ẹ má bàa sọnù. Agbọ́n bí ayé n ò ti rí lẹ́yìn kó súnmọ́ lọ́rùn kó bá ó bàbá yẹ. Jẹ́ kíjọba rẹ̀ dé kíá o. Jẹ́ kó dé kíá o.
Bàbá mi o, jẹ́ kíjọba rẹ̀ mọ̀mọ́ dé o.
Kúkú yáyé kó máa mú mi lọ ni. Gbogbo ẹ̀sìn yìí ti sú mi.
Obi obi obi. Olúwa ṣe yìí fún mi. Ìwọ nìkan ló wà lọ́wọ́ mi o.
No, àwa méjì, combination ọmọ méjì, ọmọ méjì.
Mo mí ìpè ọmọ tí mo bí ẹyọ kan ṣoṣo.
Ẹ ọjọ́ náà ni, bákan náà náà ni, àjọlẹ̀pọ̀ náà ni.
Ṣé o gbọ́dọ̀ mi? Tó bá kú lónìí máa kú lọ́la.
Ẹlẹ́dàá mo dúpẹ́, ẹ máa lọ. Èmi nìkan dá jogún gbogbo lẹ́yìn. Kò tiẹ̀ sì ní sísòro mọ́ gbogbo àwọn àǹkan káàkiri, kò ní sí ìyan mọ́, ń jogún gbogbo ilé.
Ah, tí ìyá ńlá bá gbọ̀n àgbẹ̀ ní ṣanlẹ̀, kékeré á sì máa gorí ẹni.
Ẹ̀ ń kéré, ìyá sí mọ́ pọ̀. Mọ́ pọ̀, ẹ wọ́n pè mí ní ìyá kékeré.
Ṣèyí fún mi, orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́.
Ẹ̀yin ni bàbá bórí ń bá ń dáyàn láàmú ju yẹn ọbẹ̀ sóògùn.
Wèrè ni ẹni, ó sì kí ara ò tí yá o. Jẹ́ kí n tún gbìyànjú. Mo wọ̀ pé solution máa wà lójú ẹ̀mí mi. Wà ní ọkọ, wà bímọ àbíró, wà bọ́kùnrin àbíró, wà bóbìnrin àbíró. Mo promise ẹ.
Daddy hi. Daddy hi.
Sídí fún aláyè jọ, sídí jọ.
Daddy hi.
Sídí fún aláyè
Bó tiẹ̀ jẹ́ pé ní làákàyè àwọn kọ́ lórí mi ò pẹ́ fún mi ṣèjú kan kí n tiẹ̀ sọ̀rọ̀. Kẹ́ ẹ tiẹ̀ sọ̀rọ̀. Ìràmọ̀ kilẹ̀ ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ n sọ ohun tí mo fẹ́ sọ yìí.
Àǹtí Sídí.
Sá.
Àǹtí Sídí.
Sá.
Ẹ jọ̀ọ́, ẹ sọ point, mi ò ní time rárá. Kò sọ tó fẹ́ sọ ìṣẹ́jú kan kárí ẹ̀ máa torí mo mọ̀ pé òní já gbádùn.
Ó ti dà. Ògùn fún àgbo fún ọgbọ́n mẹ́rin mọ́. Ògùn láká ayọ̀ sí mọ́ni lómìnira fẹ́ jẹ láíláíláí wọn sí wọn sí wọn sí ní.
Sisters.
Bàbá kan ń bẹ̀, ní wọ́n ń pàṣẹ fáwọn wèé, yóò ní jókòó síbẹ̀, ni yóò sì jókòó. Commander of madness ni wọ́n porúkọ rẹ̀. Sẹ́yìn lọ́jọ́ kan lójú mi báyìí.
Olúgbòhùn, ọyá gbóhùn mi sàṣẹ, èyí tí n bá sọ lẹ́ni ọyá kọjá sẹ ọyá kọ́kọ́ jókòó lọ́lẹ̀, jókòó lọ́lẹ̀. Ọ̀kárí èmi mọ̀ ń bọ̀ sọ̀rọ̀ tí wọ́n bá lọ ya wèrè, wèrè tó ya wèrè jù ọ lọ, èmi tí mo dìrè tó bá ń gbádìí kúta, èmi wọ́n ń pè bẹ́ẹ̀, mo dì mọ́ sálókù níwọ̀. Ọ̀yá ẹ̀yin tẹ́ ẹ láyé, ọ̀yá gbóhùn mi sàṣẹ, mo pa láṣẹ ni wọ́n tẹ́ ọ̀yá sùn fẹ̀yìn lélẹ̀. Àṣẹ ń bẹ lọ́wọ́ èmi. Mo dúpẹ́ yìí onílẹ̀, mo dúpẹ́ yìí tó láyé tẹ̀ ń fún mi ṣe ní gbogbo ìgbà, káwọn ẹbí rẹ̀ ó mówó wá lókù. Ohun tí mo nílò owó ni, bí n bá ti rówó lọ́ba tán. Ẹ̀yin tẹ́ ẹ kó wèrè ìwádà. Iyọ̀ sọ́fẹ́ ní fẹ́ kí ìfẹ́ níyọ̀ kún ní níwọ̀kẹ́.
Ọ pàṣẹ fún tí yóò sì ṣe gbogbo tí wọ́n ní ó ṣe ni. Mo sọ bẹ́ẹ̀. Kó ẹni káàntì ẹ mọ́ mi tí ẹ fẹ́ gbà kúnlẹ̀ gbọ́n mi.
Sídí.
Ah, rárá o. Rárá o. Rárá, bí bàbá ṣe pè mí láǹtí lẹ́ẹ̀kan ní kẹ́ ẹ pè mí láǹtí. Bí bàbá ṣe pé mo rẹ̀ skẹ́ẹ̀tì mo sì lè ní kẹ́ ẹ kúnlẹ̀.
Ah, Sídí, Sídí.
Ẹ gbọ́rọ̀ sí mi lẹ́nu, gbogbo rẹ̀ náà yàn ní làákàyè náà ni. A ti ń ṣètò afọ́lọ́hún.
Sídí káàtì láì.
Bàbá mi.
Sídí káàtì láì.
Zazu.
Orí ẹ pé.
Má máa ṣe bí èjì ni. Ìfẹ́ ò gbọ́dọ̀ fi
Ìyẹn o máa ṣe ń fojú di o. Sídí of all people, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ báyìí kò ń jọra wọn. Tá máa ń fi ojú parẹ́, tá máa ń fi ojú kọ́rọ̀ ẹ̀ dànù báyìí. Òun ló rí solution sọ̀rọ̀ ara.
Sídí.
Sídí ni o.
Lọ́nà wo?
Òun ló ní òun mọ̀yàn kan tó jẹ́ pé ó máa ń fi àṣẹ báwọn wèrè sọ̀rọ̀ tó dẹ̀ máa ń gbọ́. Ó kàn máa máa control wọn, tó bá ti ń sọ̀rọ̀ báyìí wọ́n máa gbọ́ sílẹ̀, nǹkan tó bá ti ní kàn ṣe ló máa ń ṣe.
Ẹ̀ẹ́. Ìyẹn Sídí náà.
Ah, ìwọ náà sọ bẹ́ẹ̀. Èmi àti dáàdì tó bá ti dọ̀la, ibẹ̀ là ń lọ báyìí, solution bá dé.
Ṣe é fún mi. Ó mà ṣe o. Mo feel fún ẹ gan ni. My dear friend, this too shall pass away.
Amen.
Agbára Ọlọ́run.
Amen. Ah, I'm happy.
Ẹ dákun, kí lẹ ní í ṣe fún yín?
Yóò dà fún yín, bàbá. Bàbá tí mẹlẹ́gbẹ̀ẹ́ mi, bàbá mi nù. Ọmọ wọn rèé, ó ní bó ṣe jẹ́ tí mo fi pè wọ́n báwọn. Ṣé wàá rẹ̀gbọ́n mi, wọ́n ní ṣòro bí problem ni wọ́n ní. Bẹ́ẹ̀ ṣé wò wọ́n yìí, ọkọ wọn kú mọ́ wọn lórí ni pípì pípì.
Sídí, ṣé kó máa sọ̀rọ̀ yẹn bí?
Ẹ jẹ́ ó ṣàlàyé sẹ́ni ibi tẹ́ ẹ wà yìí, ẹ à gbọ́dọ̀ fi nǹkan kan bò, ẹ gbọ́dọ̀ sọ bó ṣe rí ni.
Ẹ wo ní tí mò ń sọ, ẹ jẹ́ láǹdì. Bàbá jẹ́ ìyẹn lẹ fẹ́ wọ ẹ kù pé.
Àwọ̀ èkú.
Bí fẹ́ ò bá kú, ẹ sáà má fẹ́ gbọ́n mi, bẹ́ẹ̀ bá ti fẹ́ wọn ẹ kú pé. Wọ́n wá gbé wọn lọ́bì kan, wọ́n wá ní kí wọ́n wá wèrè mẹ́ta.
Ẹ jọ sà, ẹ jọ.
Ẹ jẹ́ sọ̀rọ̀ mi tán, ní sùúrù. Ẹ jẹ́ sọ̀rọ̀ mi tán, ó yẹ yín báyìí. Mo sì mọ orí èèyàn tẹ́ jẹ́ lè màmá mi pè mí mọ́ yín. Sóye yín, wọ́n mọ bẹ́ẹ̀ sí wọ́n fi àṣẹ tẹ́ẹ̀fì bá wèrè sọ̀rọ̀ pé ọyá jókòó mẹ́ o, ọyá dìde sókè, ọyá jókòó mẹ́ o. Mo mọ̀ yín dáadáa bàbá.
Wèrè gangan ni sẹ́ẹ̀mí wíwò. Kò sí bí mo ti mú ìbọn tó ya wèrè rí. Mo sì wo ara rẹ̀ sí yà.
Torí rẹ̀ mo ṣe ní kí bàbá mi o, kí wọ́n tẹ̀lé wa pé ẹ lè bá wa ṣe wèrè mẹ́ta.
Church tó délẹ̀.
Wọ́n ṣègbéyàwó
Bàbá ṣe fẹ́ gbọ́rọ̀ tó.
Mo fẹ́ gbọ́ yín torí bó ṣe sóhun kọ yìí.
Torí òun náà aláwọ̀ kù ni. Ẹ bàbá, ọmọ mi rè bí ọmọ lélẹ́yìn náà jẹ́ sí mi.
Rárá o, ọmọ lèmi náà, ẹjọ́ báwa méjèèjì.
Àbúrò mi ló bí òun.
Kò sí wàhálà, ẹ mọ sọ̀tàn wa lójú babaláwo.
Sídí ṣé wàá jẹ́ kí n sọ̀rọ̀ báyìí?
Ẹ mọ bọ́rọ̀ lọ.
Òun fúnra rẹ̀ nítorí kọ̀rọ̀ wá yàtọ̀ ni pé òun náà ò fi taratara gbádùn dènú. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ṣe gángan.
Ẹ sọ wá ṣe mí ní ìsìn.
Ṣé kò sí ẹ́ ní ìsìn?
Òòrè lọ.
Sọ ṣe mí ní ìsìn.
Ṣé kò sí ẹ́ ní ìsìn?
Mo sọ ẹ́ ní ìsìn bẹ́ẹ̀ kó di bí wọ́n fi yá wá.
Ló fẹ̀ tẹ́lẹ̀ ló pàlàpàlàpà.
Ṣé mo parọ́ sẹ́kọ̀ọ́ kú mẹ́gbọ̀n mi lórí ni? Orí níwọ̀n.
Ṣé gbọ́ mi sà? Ọmọ mi ní small problem.
Big problem ni wọ́n ní.
Jọ sọ̀rọ̀ problem tó jẹ́ big problem. Ẹ jọ tó bá fi ọkọ, ọkọ máa ń fi style kú mọ́ lórí.
Kì í ṣe pé wọ́n máa ń fi style, wọ́n máa ń kú lé wọn lórí ni.
Ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́ nítumọ̀ sí mi ju ti ń gan lọ.
Àbí?
Ọkọ ṣe mọ́ ọkùnrin ṣe mọ́ ọkùnrin mọ́ lórí tẹ́ ẹ ní small problem.
Àbí?
Níwájú fa.
Problem ńlá.
Wọ́n ní kó lọ fẹ́ wèrè mẹ́ta. Gbogbo ọ̀wé tá à ń rí bí kò gé wa jẹ, bí kò lé wa dànù ní. Òun á ní òkè tá a bá dọ̀dọ̀ yín o, ẹ léwé ìta lè fi àṣọṣẹ bá sọ̀rọ̀ tó máa ṣe wedding pẹ̀lú nǹkan kékeré tó gbé wa wá nìyẹn o.
Kì í ṣe nǹkan kékeré, nǹkan ńlá tó gbé wa wá nù.
Bó bá jẹ́ lẹ́yìn òun ló kéré. Ẹ dákun, sẹ́yìn lẹ́ẹ̀mú wèrè wá àbẹ́mi ni wọ́n bá yín wá wèrè.
Ẹ̀yin lẹ máa wà.
Ẹ̀yin lẹ́wàá wèrè.
Ẹni.
Bẹ́ẹ̀ni, tí wọ́n wo sùn, tí wọ́n mọ̀ jó tẹ̀lé ẹ̀gbọ́n mi lẹ́yìn, tí wọ́n mọ̀ kọrin. Táwọn onílù ọmọ jó káàkiri. Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi fẹ́ fẹ́ wèrè mẹ́ta.
Ẹmu tó ṣẹlẹ̀ sẹ́ni tá a bá ṣe irúṣẹ́ báyìí sẹ́mi pé àwọn èèyàn kan wọ́n láwọn ẹbí tí wọ́n ya wèrè wọn, owó là á fún wọn, wèrè kankan wọ́n gba 1 1 million. Kí ni ṣe ọ́? Ajáge òjẹ.
Babaláwo.
Ọmọ.
Kí ló dé?
Sọfẹ̀ mọ̀ ń pàṣẹ. Ọ̀fẹ́ mọ̀ ń pàṣẹ.
Ṣé ẹ fẹ́ orílẹ̀-èdè yìí? Ó ti pọ̀ ju o. Àwọn ará ṣe 300.
Owó kẹ́ni.
Aṣàánú bàbá mi ṣe fẹ́ parọ́ ni. Wọ́n wá yá ní ìfẹ́ nígbà àsọ̀rẹ́ fún yín tà sí nu.
Tí èpè ni wọ́n fi bá wọn sọ̀rọ̀ tára wọn fi wá tí wọ́n èèwọ̀ sọ táwọn èjò rìn títì, èpè ni wọ́n fi ṣe gbogbo eléyìí o.
Ọ̀nà ẹ̀jẹ̀ ṣe fún 400.
Ajé kò gbà.
Ẹ má jọ wọ́n yà wọ́n. Ẹ má jọ wọ́n yà wọ́n wèrè.
Ẹ wo ẹ ṣe létí 800 sẹ́mi pé mi náà ìfọ́ jẹun.
Bàbá, ẹ já ṣe 500.
Èmi ò lè ṣe bẹ́ẹ̀ o.
Ẹ jẹ́ wọn lọ bàbá. Mo ní wò.
Dúró mọ́ gbára lẹ̀ ah bẹ́ẹ̀ yóò bá sọ̀rọ̀ àgbàlagbà ni mi yóò bá mi sọ̀rọ̀ ọ̀fun pẹ̀lẹ́ bá mi sọ̀rọ̀.
Babaláwo.
Mo ṣe ìyọnu, mo ti gbọ́.
Tí mo ń pàṣẹ fún wèrè.
Mo ti gbọ́.
Ẹ dákun, ẹ gba 1.5 lọ́wọ́ wa.
Ṣé iye tó fẹ́ kí n gbà nù?
Bẹ́ẹ̀ ni.
Ojú rẹ̀ sọ ọgbọ́n tí wọ́n ṣé iye tó fẹ́ kí n gbà nù?
Ifá, 1.5 ní ká gbà.
Ojú rẹ̀ mọ̀ ń tì torí pé ìwọ lọ sọ irú èèyàn tí mo jẹ́ fún bàbá rẹ̀ àtàntí rẹ̀ kó tó mú wá. Ìwọ ni wọ́n pọ́nlé.
Ṣe ìsìdí òṣì kan. Báwo ni ká ṣe sanwó? Ṣé ká transfer?
Rárá o, ah bàbá, ẹ má gba transfer lọ́wọ́ wọn o, wọ́n lè ṣe fake transfer.
Wèrè ní ẹni síbi, wèrè ní ẹni.
Àyíká sì ní ká ẹ fà wọn.
Báwo ṣe máa gbé cash 1.5 wá?
Ẹ wọ́n lọ báǹkì kí wọ́n lọ gbé cash, ẹ má gbé wọ́n lè ṣe fake o.
Sídí bẹ́ẹ̀ kọ́ 1.5 wá bí.
N tó ṣẹlẹ̀ rèé, sẹ́mọ̀ pọ́n ti rí yín tán, àmọ́ àìtàn fá bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ tẹ̀ jẹ́ wọ́n tẹ̀ fún mi.
Wọ́n lè ṣe fake fún yẹn, jẹ́ wọ́n gbé cash wá.
A ní ò jẹ́ wọ́n tẹ̀ bí wọ́n bá ní táwọn ṣe.
Tẹ bá wí bẹ́ẹ̀ o, ìfẹ́ wà láà.
Ìjọ náà lè ṣe.
Ńjọ́ tẹ́ ẹ bá mú ni, àmọ́ sẹ́mọ̀ pé a ṣe bá wọn wò.
Owó máa rẹ́dì lónìí.
Ẹ mọ̀ wá lónìí.
Owó máa rẹ́dì lónìí.
Ẹ ṣe sún náà wọ́n yá, ẹ pàkáǹtì bàbá.
Bọ́ bá dijọ́ mẹ́rin ẹ já sí.
Àwọn pé.
Ẹ ṣe ní ìsìn, ẹ gbowó báyìí.
A lè ṣe nísìn.
Sídí Sídí, èèyàn nìyẹn. Mi ìmọ̀ pé wúlò tó báyìí. Wo n tí màá ṣe fún ẹ láyé yìí.
Ó yá, ẹ mú fóònù ẹ mọ̀ tẹ̀.
Mo sọ fún yín ìrántí.
First Bank lẹ́sẹ̀ sí o.
Kí gbogbo aráàlú, àwọn ọmọdé tí mò ń pè, kí wọ́n mọ̀ pé ẹ̀gbọ́n mi ṣe wedding lónìí.
Sọkùnrin, kí ló ṣe ṣe báyìí sí?
Dúró sí.
Kí ló ṣe báyìí?
Ẹ mọ̀ sọ dìjà láàrin ara yín. N tó ń sọ dáa, n tẹ́yìn náà ń sọ dáa, sẹ́rí àtijọ́ wọn ti rí wa.
Iṣẹ́ àrí pé ẹ̀rín lọkọ yín gbé.
Yọ rẹ̀ ni òun kọ́ ní ẹ wo ibi tá a wí ládé yìí, ìwọ náà ọ̀tọ̀ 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 kó bá ẹ lẹ̀ kọ́rọ̀ pẹ̀sẹ̀ ẹ̀rọ pẹ̀sẹ̀ ti gbìn ọ̀yá fòkà sí lọ́wọ́ ọ̀yá bọ́ bá ti fi sẹ́ tí wọ́n bá ti ṣe kẹ́ ẹ pariwo ni.
Bàbá, bàbá, ẹ dúró.
Mọ̀ ń gbọ́.
Láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe kínní náà, ẹ̀gbọ́n mi ń dúró fún àwọn ọkọ̀ wọn rìn, ẹ jẹ́ wọn kúnlẹ̀.
Rárá rárá, mọ̀ sí lè bẹ́ẹ̀ dákó gbà wo ọ lè mọ̀ náwó mọ́ òun dákun sí nùmọ̀ nùmọ̀ ọtí wọ̀. Ọ̀gáre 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 ọ̀gáre. Ọ̀rọ̀ jù ni o, ọ̀rọ̀ jù ni o, ọ̀rọ̀ jù ni o. Ilé gbogbo ìdágbé ọ̀rọ̀ jù ni o, ọ̀rọ̀ jù ni o. Ẹ jẹ́rẹ̀, ẹ jẹ́rẹ̀. Ẹ mọ́ ni nbí wọ́n ti ya wèrè ẹsẹ̀ wọ́n gbá lórí bọ́pọlọ rẹ̀ ṣe yẹ síra wọn nu. Ẹ̀sẹ̀ bí mi mọ bó ṣe ya wèrè irú wèrè tó yà. Àsìkò tó tá a sọ ọkọ àtìyàwó pọ̀ ló kọ bàbá ó náwó ìta báyìí fọgbọ́ lọ gbọ́ngbọ́.
Mi bàbá aláwo ni orúkọ bàbá lẹ.
Bó lọ sí ń ṣe báyìí, so irú wedding ilé yẹn máa ń ṣe tí wọ́n máa ń ṣe ṣé ń gbà tá à ń sọ wọ́kọ̀ kì í ṣe la.
My bad. Mo ti gbàgbé pé white wedding ni.
Mo sì gbàgbé pé ìdílé onígbàgbọ́ láti bí mi mo kàn ń ṣe sẹ́ẹ̀sì gùn ni ó ti yé ọ mo sọ yín papọ̀ ẹ mọ bára yín gbé lọ nígbé rọrùn Kẹ bí sun kẹ bí wà lọ́dọ̀ sá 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 bó ṣe wí sá sá.
Ọmọ mi ẹ sá ilé ìjọ.
Ibi tá à ń lọ bẹ̀ ládé yìí, ibi tá a ti so ọkọ àtìyàwó pẹ̀ ibẹ̀ ládé yìí. Ó ti sojú ẹbí kìíní, ó ti sojú ẹbí kejì. Ó yá ìyàwó.
Ẹ̀gbọ́n mi, ẹ̀dọ́kọ yín mú.
Yóò fò kà sí lọ́wọ́ ni. Ó yá sọ̀wọ́ tàbí fọgbọ́ lọ́gbọ́ngbọ́ bẹ́ẹ̀ kọ́ eléyìí. Nọ́mbà kẹrin lọ́nà ẹ̀ka rẹ̀ fi sí. Tó bá ti fi sí kẹgbẹ́ ní sọ́kè. Wọ́n ti bẹ́ẹ̀ àwọn ìgbà nílò ní yọ.
Ìpẹ́rẹ́ dúdú ní ìṣàwọ̀ ẹlẹ́wì dúró olóko dúdú jìgọ̀lọ̀ ní ìṣàwọ̀ òlú èsè. Ifá ló doríire ń tèmi, èmi ló doríire ń tèmi. Oríire la gbé ní tí fi ń jọba ní Mòró, oríire làlùkò ní tí fi ń jọba ìlú Kosù, oríire ní lékelèké ní tí fi ń jọba ìlú Kẹfún. Kò síyè kò síyè ńlọ́mọdì ẹ̀dún bá kèrègbè bá wọnú omi, òlòlò ní gbọ̀nà fún ẹ̀. Asẹ́ ló ní ẹ mọ́ ṣẹ́ká o, agbọ̀n ló ní kẹ́ mọ́ gbọ̀n pẹ̀pẹ̀, ọkọ ló ní ẹ má fọ̀rọ̀kọ̀rọ̀ kọ́ mi lọ́rùn. Arábìnrin, mo kí ẹ kú oríire o. Níwọ̀nba ìgbà tẹ́ ẹ ti gbé ìgbésẹ̀ tí Ifá ní kẹ́ ẹ gbé, tẹ́ ẹ sì ṣe bí Ifá ṣe ní kẹ́ ẹ ṣe. Ọṣẹ àwẹ̀nù rèé o, Ifá ló darí mi pé kí n fún yín o. Eléyìí lọ́ọ́ fi wẹ̀ láago 1 òru. Àbọ̀rọ̀ mi ò yé, aago 1 òru òun lọ́ọ́ wẹ̀. Tọ́ ọ bá ti wẹ̀, mo fi ń dá ẹ lójú ni pé o ti wẹ̀ gbogbo ìṣòro ayé ẹ dànù. Ìrì á wá tó ẹ wá, ibi á wọgbó lọ, o ti jẹran òkété, ibi rí ẹ kété, o ti jẹran ọ̀wáwá, owó wá ẹ wálé, ọkọ gidi wá ẹ wálé, oríire wá ẹ wálé. Orí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ o. Bẹ́yìn iwájú bá gẹ̀ràn, ìrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwo bá sọ, ó dègùn, ó dàṣẹ, awuyárè kan ò ní wí tiẹ̀ ò má ṣẹ. Ńgbà ọwọ́ àlàáfíà, ọwọ́ àlàáfíà. Ọ̀kàrí, ọ̀kàrí.
Ẹ ṣe gan. Ẹ̀rí pé gbàtẹ́ bá wa sọ̀rọ̀, ẹ̀rí gba ìkẹ́ tiwa, àwọn náà bá rẹ́rìn, inú wa ti dùn, ayọ̀ wa ti kún, ojú òní tì í, ojú òní tì í. Ẹ ṣe, mo dúpẹ́. Ẹ jáde bọ̀ lọ.
Lódà.
Alọ́ nínú.
Aṣọ ti ọ̀rọ̀ ní jẹ́mọ̀ mi gbẹ́ náà. Kí ni òye yín? Owó tó ń kọ́.
Èmi bí nípa ti di family ni. 110 lówó yìí kò wá fún yín sí.
Ṣé 110?
110 mo ṣírò ẹ̀, 110.
Ẹ fi charges sí o. Àbí gbogbo ẹ̀ṣá ti dá a báyìí.
Àwa gan rọ́jú ni. Ẹ wọ́n yẹ nígbà owó tẹ́kọ̀ bá ti lé 200. Báyà transfer fún wọn. Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ òun náà ni. Kò sí wàhálà. Ẹ káre.
Àṣẹ rẹ bẹ̀rẹ̀ lórí mi. I need you. Káṣẹ rẹ bẹ̀rẹ̀ lórí mi. Àṣẹ rẹ náà mo lè lọ.
Pamílẹ̀.
Àṣẹ rẹ bẹ̀rẹ̀.
Firstly, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ wípé mo ní kó yọjú sí mi. Ó dẹ̀ wá. I'm sincerely grateful. Ó ṣe gan ni. Nǹkan tí mo fẹ́ bẹ̀ sọ náà ń ṣe nǹkan tó le púpọ̀. Nǹkan tó ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Ọ̀rọ̀ lórí Ṣèyí fún mi ni. Ó ń disturb mi gan. Mi get ara mi for the past few days. In fact, mo fẹ́ lè sọ pé months. Nǹkan tí mo ti ń bẹ̀ sọ láti jọjọ́ iná ni. Gbogbo bó ṣe máa ṣe tí Ṣèyí fún mi máa ṣe tèmi. Tó máa gbà fún mi, tó máa di aya mi. Òun náà ni. Bí mo ṣe wáyé, mo wà disturbed. In fact, even lẹ́nu iṣẹ́ gan, ó ti ń fẹ́ máa affect mi. Mo kàn lè dédé wà lọ́fíìsì kí n jókòó, kí n máa ṣiṣẹ́ lọ, kí n dẹ̀ lọ. Kí n kàn máa fantasize about Ṣèyí fún mi.
Ìgbà míì gan mi lè sùn, not until tí n bá tó bẹ̀rẹ̀ sí ní máa ronú nípa ẹ̀, tí mo kàn ń rò wípé okay, mi àti ẹ ti wed, àtijọ́ wà nínú ilé, we are living happily, àti bímọ, we're going out together. Nǹkan tí mo máa ń rò nìyẹn kí n tó lè sùn mo ṣe wà yìí. I truly love her. Wo bí mo ṣe wà yìí, èmi nìkan ni mo ń dágbé. Wo gbogbo bí lè ṣe tóbi tó yìí, kó má lè sobìnrin bẹ́ẹ̀. Èmi nìkan ni mò ń dágbé. Mo ti ń gbọ́ echo tí n bá ti sọ̀rọ̀ báyìí, bóyá mo wà lórí fún àti máa dágbọ́ra mi. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ojoojúmọ́ ló dẹ̀ ń pè mí láti ilé wípé gbàwo ni màá mú ìyàwó wálé. Mi ì dẹ̀ ń ṣọkùnrin burúkú. Tó bá jẹ́ pé bóyá òun wò wípé this young successful man ó máa láwọn obìnrin tó pọ̀ lọ́wọ́ tó kàn ń lò bó ṣe wù. No, I'm not like that. I'm a responsible man to the core. Ọmọ jẹ́jẹ́ ni mí, mi ì wùwà ìpàlẹ̀.
Ah, well, well, well. Ẹ ti sọ̀rọ̀ tó pọ̀. Èmi náà dẹ̀ wà convinced pé ẹ nífẹ̀ẹ́ ọ̀rẹ́ mi tó pọ̀.
I love her.
Èmi máa bá sọ̀rọ̀. Mo dẹ̀ mọ̀ kó máa gbọ́.
Àmín.
Nǹkan tí mo kàn mọ̀ ni wípé ó láwọn nǹkan kéékèèké kan tó ń dà á láàmú. Fear of the unknown and
Fear of the unknown bí ti báwo? Is it about me? Tó bá jẹ́ pé ó ní láti mọ anything nípa mi, kó béèrè lọ́wọ́ mi, máa sọ fún. If she wants to do a due diligence nípa life mi, she should go ahead. Mi ì lọ sẹ́wọ̀n rí, mi ì wá, mi ì jalè rí débi pé bóyá mo dé police station, mi ì dé kóòtù rí bí mo ṣe wà yìí.
It's okay. Nǹkan tèmi tí ẹ rí, I see that you're a very responsible man. To me o, mi ì dénú tán o, but níwọ̀nba nǹkan tí mo rí.
Mo níṣẹ́ gidi lọ́wọ́. Ó lè bọ́ sí street mi kò béèrè mi.
Kò tó yẹn, kò tó yẹn.
I can give you my workplace number. Kò béèrè mi, ọmọ gidi ni mí.
Kò tó yẹn. Ah, kò tó yẹn, máa bọ̀rẹ́ mi sọ̀rọ̀.
Ọmọlúàbí ni mí.
Mo ti gbọ́, má bá sọ̀rọ̀.
Jọ̀ọ́, torí Ọlọ́run, inú mi á dùn tó bá bá sọ̀rọ̀.
A ní mo ti assure yín, mo máa bá sọ̀rọ̀, ó dẹ̀ máa gbọ́.
Àmín.
I am assuring you pé ṣe yìí fún mi, ó máa gbọ́ sí
Tó bá fi lè ṣe léyìí fún mi, tó bá fi lè bá sọ̀rọ̀ tó dẹ̀ gbọ́ sí ẹlẹ́nu, máa jọ ẹ lójú. I'm telling you, in fact, jẹ́ kí n bẹ̀rẹ̀ fún mi l'account number ẹ̀.
Account number mi báwo? Fún kí nìyẹn?
No, kí n kàn fún ẹ ní nǹkan kó fi ṣe weekend.
Ẹ fẹ́ fún mi lówó torí pé mo fẹ́ bọ́ọ̀rẹ́ mi sọ̀rọ̀? Ah, no now. Ah, owó bíi ti báwo?
O like owó?
Mo like owó, mo sì máa gbà tó máa pọ̀.
Kò sí Inú mi á dùn láti fún ẹ.
But not now. Not now.
Ẹ kí ló wá fẹ́ jẹ báyìí o?
Ẹ ǹlẹ́, ẹ kú ìjókòó. Tẹ́ ẹ rí tẹ́ wọ́n jẹ ọ̀gbọ̀nọ̀ àti ráìsì tí wọ́n po ọ̀gbọ̀nọ̀ ọ̀hún sórí ráìsì, á wà fi dòdò sí i. Bẹ́ẹ̀ ni wọ́n dùn gan. À ń ṣe ìfúnmi náà mọ̀. Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́ gbogbo ẹ̀ náà ní í ṣe. Ẹ kú ìjókòó, ẹ má bínú o. Tẹ́ ẹ ga àbẹ kúrú náà.
Ẹ rí mi nígbà tí mo wọlé.
Ẹ mọ̀, ẹ má bínú. Ṣé ẹ mọ́ wà wọ̀ tẹ́lẹ̀?
Àwọ̀tẹ́lẹ̀, what's that?
Mi má tiẹ̀ má dá lọ.
Ní bọ́sẹ̀sì, ṣé ẹ mọ́ bọ́sẹ̀sì?
Oh, boxers, innerwear. Oh, yes, of course.
Ṣé ẹ mọ́ fọnu yín? You dey wash your mouth?
Daddy!
Ẹ má bínú, ẹ ní kú o, kò sì kú lójú yín, ikú kankan ò ní pa yín.
Yes,
Báwọn tó kù ṣe ń kú tẹ́lẹ̀, ẹ̀yin ò ní kú.
Ah, Jídé.
Bàbá ẹ káàbọ̀. Àná wa mọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló
Mo interrogate, mo sọ fún wọn pé kí wọ́n mọ̀ wọ́n wọn ní kú o. Kò sí kú lójú wọn báwọn ará yìí.
Kí ló dé? Ká kó wọlé lọ. Sídi, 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 ṣé o tí ì lògùn ẹ lónìí ní sáré òyà ni? Kí ló dé tó ń ṣe báyìí?
Ìgbà tí bọ̀dá àwọn kú ni mo wá sọ fún wọn pé kí wọ́n ní
Wèrè ní ẹni sọ yẹ kó máa sọ lójú àlejò ọ̀gbẹ́ni kó kó mi kókó má dé mi wọ́n máa kó bàtà.
Àwọn oníbàá yín.
Wọ́n bá ìtẹ̀ ṣe ni.
Ráìsì wà ń gbà náà tẹ́ bá jẹ.
Jídé, how are you? Sálàfíà ni. Pẹ̀lẹ́, ó yẹ kí ìyàwó ẹ̀ sì máa sọ fún ẹ. Ó ní àwọn oògùn kan tó máa ń lò, bó ó fi style ní mental problem. But wọ́n ti ń tọ́jú ẹ̀, kò tí ì gbádùn tán, á ti discharge ẹ̀.
Ẹ̀rù dẹ̀ ti bà mí.
Sọ́ọ́ni tó bá sọ, má máa ní.
Oh, Ẹ ṣáà relate directly.
Ẹ ṣe ti get ẹ. Somehow, somehow, DNA yẹn ojú tíntín báyìí náà lọ.
Okay.
Ọ pé torí ìyàwó ẹ, no, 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 má rò pé wèrè ni wà nù family wa.
Ah, no, rárá sir. Rárá sir.
Àwọn kọ́jà tó ń bẹ̀rẹ̀ yẹn ó shock ẹ.
Bẹ́ẹ̀ sir, ó shock me. Ó shock me.
Ìgbóná ló ṣe smallpox. Ó máa ń lọ́ wọn àwọn kan láwọn, ó máa ń di àwọn kan létí. Inú brain ló pick tọ̀dọ̀ tiẹ̀.
So sorry, so sorry.
No, that's okay, that's okay, that's okay.
So sorry. Àbí bóyá àwọn nǹkan wà tá lè ṣe tá lè fi help ẹ.
No, ààrẹ ti yá. Ah, ààrẹ ti yá nìyẹn.
Mo mọ àwọn specialist tá lè gbé lọ sọ́dọ̀.
Nígbà tára sídìí ò yá, o lè jókòó báyìí. A ti fi yín ya máàpù Nàìjíríà sí lára. Ààrẹ ti yá pátá. Bọ́ọ̀lù ń bẹ ṣeré, ó ń bẹ ṣeré ni. Ó ń bẹ ṣeré.
Gbogbo àwọn odd questions yẹn.
Ṣeré díẹ̀ nìyẹn. Ìyàwó ẹ̀ ni ó fẹjọ́ ẹ̀sùn mi. Ó lè jẹ́ ní disagreement kékeré kan. Ó ní lórí wedding ò ṣe wedding.
Ẹ má bínú. Èmi àti ẹ̀kọ́ ń discuss and plan ni. Ni àwa dé stage kan lórí ọ̀rọ̀ à ń ṣe wedding, à ṣe wedding. Ó dẹ̀ ń jẹ́ kó máa yé mi wípé ní family yín wípé ẹ kì í ṣe elaborate wedding.
Bẹ́ẹ̀ni.
And in my family we are totally against that because àwa a máa ń like láti máa pariwo because there is money. So àwọn parents mi tẹ̀ máa jẹ́ kó yé mi wípé mo ti ṣe.
Ọkọ wa ẹ kó bàtà ẹ wá. Mo fẹ́ bá yín.
Stop now.
Sídìí.
Mo fẹ́ bá wọn fọ́nìsì bàtà wọn ni. Mo fẹ́ bá wọn fọ owó rẹ̀.
Jídé, ṣo fẹ́ ká gbádùn ọ̀rọ̀ tá à ń sọ?
Bẹ́ẹ̀ni sá.
Aláwọ̀.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kí bàtà náà wá mọ́. Ẹ gbọ́ bàtà. Ẹ gbẹ́sẹ̀ sókè. Ẹ gbẹ́sẹ̀ sókè.
Sídìí.
Sá.
Bàtà tó wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Yá.
Lọ fọ.
Yá.
Kó ayọ̀nù ẹ̀.
Ok.
Kó gbẹ. Má padà wá bí àfi tí n bá pè ẹ́.
Wọ́n padà wá.
Ó gbọ́.
Ọ̀dà. Omi bá fò kan ní fífọ̀.
Láti ṣe everything well.
Má worry. Mímu bẹ́ẹ̀ sọ̀rọ̀. You love your wife?
I do, sir.
And that's okay.
She makes me happy.
Ah, now let me tell you, Jídé, gbogbo tó sọ ni mo gbọ́ pátápátá.
Okay, sir.
Bí ọwọ́ eku ṣe mọ ló ṣe fi ń nujú. Àwa ò lówó tó yín, ṣùgbọ́n bí ò pa wá náà. Ìdá ló ń ṣèlú o, bí ẹyẹ bá dẹ̀ ṣe lọ ni wọ́n ṣe ń sọ òkú ẹ̀. Àwa ò lówó tó yín, bọ̀tẹ́ bí ò pa wá náà. Ọmọ mi ò ní ṣe wedding aláriwo. Tí ẹ bá ti bímọ, ẹ pariwo, èmi ni máa pèsè adé fún yín.
Ayé bó daddy, kí ni mo fẹ́ sọ fáwọn parents mi?
Well, tó máa sọ fún ọ ni wípé ilé àná tó lọ o, wọn láwọn ò fẹ́ ariwo. Ìwọ ni mo fẹ́ gbé assignment fún. Ìwọ ni mo fẹ́ gbé assignment fún. Mú ìyàwó ẹ kì mọ́lẹ̀, lákì ẹ̀, kitchen, bedroom, toilet, inú mọ́tò, dining, anywhere. Mo fẹ́ kó oyún wà nínú ẹ̀ the next 9 months kí n gbó wọn mọ́. Màá wá pe olórin fún yín, àwa ṣe gbogbo ẹ̀ pọ̀.
Daddy, tó bá jẹ́ pé yẹlẹ sọ èmi ìbàdàn mo fi aṣọ ìjáde.
Ẹ ṣe ní fún mi, farabalẹ̀ fọkọ ẹ. As a matter of fact, mò ń pàṣẹ fún ẹ, ilé ọ̀dọ̀ ẹ yẹn lọ ti pa, move sílé ẹ with immediate effect.
Daddy, thank
Èmi ni mo sọ̀rọ̀ with immediate effect.
It's a good thing. Come on. Ṣé o fẹ́ mú mi? Thank you, Daddy. Báwo assignment ẹ fún mi yẹn, màá ṣe dáadáa.
That's fine.
Mo fi aṣọ ìwé kó tó di wọ́n yẹ gan ẹ ti.
Mo jẹ́ ní ẹ mi ò lọ́wọ́ dé. That's fine.
Daddy, bàtà mi.
Títí di kó lọ.
Bẹ́ẹ̀ ni sá.
Ó better kó fẹsẹ̀ rìn lọ lé o. Tó bó ṣe máa gbọ́ tó bó mo lè fún l'assignment kó lọ fọ yẹn, ó lè sọ sínú kànga.
Ah, but kí ni gbogbo nonsense yìí náà? That mi ò like. Sídi! Sídi! Sídi!
Ṣe fún mi ò dẹ ní sùúrù náà, ní sùúrù náà. Àtàárọ̀ ni mo ti ń kanra mi bẹ̀ yẹn tí mi àti ẹ ti jọ wà lórí kinní yóò ti rẹ̀ mí. Ah, fẹ́ pa mí ni.
Ó rẹ̀. Kí ló wá ṣe ń sìn tó ti ń rẹ̀? Ṣé o ti wá mọ nǹkan orí bí tó wà yìí náà ti dà? Jẹ́ ká ṣe kan bí báyìí.
Ṣé kí ni? Ṣé kí ni?
Ká mú kan bí báyìí.
Ní sùúrù náà, ní sùúrù náà.
O fẹ́ máa kọ̀rọ̀ ń sìn àbí?
Kọ̀rọ̀ báwo?
O fẹ́ máa kọ̀rọ̀ sí daddy mi lẹ́nu àbí?
Kọ̀rọ̀ bíi ti báwo?
Ah, ó ti gbàgbé gbogbo nǹkan tó sọ fún wa. Tó ní anywhere nínú ilé ni kò ti máa mú mi. Bó jẹ́ orí bí ni o, bó jẹ́ orí table, àbí bẹ́ẹ̀ kí n fọwọ́ síbẹ̀ kí n bẹ̀rẹ̀ kó mu fún mi lẹ́yìn ni, àbí kí n fọwọ́ hang kíní ni, bó jẹ́ dining, kitchen, kó tó sọ fún ẹ.
Báwo ni mo ṣe máa kọ̀rọ̀ sí daddy lẹ́nu? Àmọ́ àtàárọ̀ láti wà lẹ́nu kíní náà. Ok, ó dà, tó bá fẹ́ kí n ṣe anything bí mo ṣe wà yìí, wàá lọ bá mi prepare coffee, wàá bá mi mú kíní máa pa wá ẹ̀, ó ti yẹ, wàá mi fi díẹ̀ sí kí level lè gbéra kó dìde dáadáa.
Now you're talking. Ó bá ti sọ gbélé fún mi látẹ̀kọ̀ ṣe wọ́n àti bẹ́ẹ̀ ṣe.
Ó kúndùn kínní gan, ó pọ̀. Ah ah.
Bàbá ní ká gbèsè ẹlẹ́nu náà nísìnyí, ò ní fẹ́ sọ́lẹ̀.
Ẹ mo ṣe máa sọ́lẹ̀, ìlú ní nǹkan tá à ń wá.
Ní là ń wá.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣáà lọ, tá a bá bẹ̀rẹ̀ nísìnyí, ìwọ ló máa tètè rẹ̀ báyìí.
Ìwọ kọ́ ló rẹ̀ ń sìn, ìwọ kọ́ ló rẹ̀ ń sìn.
Níbo ló rẹ̀?
Lóní ní kíni, ní kíni, mò ń bọ̀ o, mò ń bọ̀.
Ṣáà pẹ́.
Mò ń bọ̀.
Ló 1 hour.
Ó kọ́fì ẹ ti rẹ́dí o. Nǹkan tó ṣe ń sìn tó ti yá ń sáré sùn lórí kíni. Jídé, ó yá o. Mú sìn kó dáhùn. Jídé. Jídé! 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 Yéé! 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 Mo lérò! Jídé! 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 Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo jẹ gbèsè! Yé! Jídé! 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 Yé! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Jídé, jọ̀ọ́ torí Ọlọ́run lè jíjẹ́ o. Mo dáràn, mo dáràn, mo ṣe gbé. Ah! Mo kú o! Jídé! Jídé!
Ọlọ́run ṣe. Ah, alá ni mò ń lá ṣá. Ah. Jídé. Jídé. Olúwa lọ. Jídé. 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 Jídé! Jídé!
Mo dárò, mo dárò. Yẹ! Jídé! Ẹgbẹ́ mi! Mo dárò. Jídé! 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 Jídé, jọ̀ọ́ dúró lọ wojú mi, jọ̀ọ́ dúró lọ, Jídé, jọ̀ọ́, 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 mo dárò. Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi! Jídé, jọ̀ọ́ má ṣe báyìí fún mi. Jídé! Yẹ! Ẹgbẹ́ mi o! Jídé, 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 jọ̀ọ́ torí Ọlọ́run. Yẹ! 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 Mo dárò! Jídé, please! Ah! Mo dárò, mo dárò, mo dárò. Yẹ! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́! Yẹ! Yẹ!
Madam, ẹ jẹ́wọ́ fún mi as obìnrin sí obìnrin. Ṣé mo pé mi náà wà nílé ọkọ? Tẹ́ bá jẹ́wọ́ fún mi, máa help yín. Àti pé àwọn ọkùnrin wa yìí, ṣe mọ̀ kó máa act for mi nígbà mi. Ó lè ti ṣe nǹkan tó dùn yín tẹ́ rò pé àbí mistakenly or accidentally ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ jẹ́wọ́ fún mi, máa help yín.
Officer, èmi kọ́ ni mo pọkọ mi. Mi ò lè pọkọ tí mo nífẹ̀ẹ́. Mi ò tó kó bí jọ sùn ni. Kódà gan, àṣẹ̀ṣẹ̀ ṣe nǹkan tó kọ láyà máa ń ṣe ni. Ṣàdédé ni mo kọ̀ jí torí mo lálàá kan tó bà mí lẹ́rù. Mo fẹ́ ṣàlàyé fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi tó jọkọ mi. Kí n explain nǹkan tó tiẹ̀ bà mí lẹ́rù. Ọkọ ọkọ mi ni mo bá a. Èmi kọ́.
Madam, ẹ̀yin mélòó lẹ jọ wà nílé?
Èmi àti ẹnìkan náà ni.
Ẹ̀yin àtọkọ yín?
Èmi àti ẹnìkan ni.
Ẹ dẹ̀ jọ sùn.
Àjọ sùn, kò jí mọ́.
You're not saying the truth, madam.
How are you? Yeah, how far? Ibo lẹ bá ọ̀rọ̀ ẹ̀ dé?
Same thing náà ni wọ́n sọ sà, wọ́n náà wọn ò mọ̀ nǹkan kan pa ẹ̀ náà ni wọ́n sọ.
Madam, ìbá dára kẹ́ jẹ́wọ́ fọlọ́pàá.
Ẹ sọ fact fún wa, ọlọ́pàá ṣetán láti ràn yín lọ́wọ́. Irọ́ tẹ̀ ń pa yìí kò lè help situation. Ẹ jẹ́wọ́ fún mi.
Sir, mo parọ́. Èmi kò ní mo pọ́pọ́ mi. Èmi kò ní mo pa.
Nǹkan tó ń sọ látàárọ̀ nìyẹn. Èmi kọ́, èmi kọ́.
Okay, good. Kò sí problem. Gba statement ẹ.
Okay, sir.
Tó bá ti kọ statement yẹn tán, kó gbé fún mi lọ́fíìsì.
All right, sir.
All right. Okay.
Ẹ̀hẹ́n. Mo ń gbọ́ yín dáadáa. Ah. But 12 o'clock lẹ pè sá. 12 lẹ sọ fún mi pé program yẹn máa bẹ̀rẹ̀ sá. Ẹ̀hẹ́n. Ah, èmi ò gbọ́ yẹn tẹ́lẹ̀ o. Mi ò gbọ́ o. Okay. Okay, ẹ okay. Kò sí problem sá. Ẹ fọkàn yín balẹ̀. Ẹ tí bá ti drop call yẹn nísìnyí, màá sọ fáwọn boys yẹn, wọ́n máa kàn yín lára. Ẹ wọn ò ní pẹ́ kán tó dọ̀dọ̀ yín. Ó dà, kò burú sá. All right, all right. How are you yesterday? Yeah, how far pẹ̀lú result autopsy bọ̀bọ̀ tó kú yẹn tí wọ́n lọ ṣe? How far bọ́lẹ̀ bá dé?
Result yẹn ti ready, sir.
Okay, good.
Torí pé busy látara mi ò ṣe wá. Sir, result autopsy yẹn jẹ́ ká mọ̀ wípé natural death ni kú máa yẹn.
Wow.
Torí ó wà hypertensive, òun ló fa heart attack.
Hey.
So ìyàwó ẹ̀ ó wà innocent pẹ̀lú pọ̀.
Okay. But report tó ń fún mi yìí, ṣé ìwọ ló ń sọ ni àbí Supo Joseph?
No sir, èmi kọ́, Supo Joseph ni wọ́n fún wa ní information, sir.
Okay, ọ̀dà, no problem. Sọ fún Supo Joseph ní mo ní kó yọjú sí mi. Kó dẹ̀ mú result yẹn dání tó bá ti ń bọ̀.
All right, sir.
Okay.
Sure, sir.
All right.
Lóòótọ́.
Baba, the first money tẹ́ kọ́kọ́ gbà was 240,000 naira.
Ní tá a fi ṣe.
The second payment, 210,000 naira.
Ìyẹn náà lọ́nà tó gbà lọ.
Kẹ́ tó wá gba balance.
110,000 ní balance tẹ́ gbà.
110. Ṣé rí gbogbo owó yẹn, ó ní iye tó jẹ́ o. Àmọ́ gbogbo ẹ̀ kò jẹ́ nǹkan kan sí mi because kò sí iye tí mi ò fi lè wá solution sọ̀rọ̀ mi. Àmọ́ solution táwa wá débi báyìí, òun là rí yìí o. Nǹkan tá a sọ pé ó ń ṣẹlẹ̀, ó ti padà ṣẹlẹ̀ again.
Ẹ jẹ́ n béèrè question kan lọ́wọ́ yín sà. Gbogbo tá a fún yẹn, èló ni mo gbà lọ́wọ́ yín mẹ́?
Ẹ gbowó lọ́wọ́ mi.
Èló ni mo béèrè mẹ́?
Kò sí iye tẹ́.
Ẹ ṣe ẹ̀ dáadáa. Fake ni yín. Ẹ mọ nothing. Bloody fake ni yín. Ẹ mọ nothing. Ṣó yẹ kí ìbáṣepọ̀ ọmọ tèmi trust mi? Ṣé kò ní rí rí pé kò ní rò pé ṣé ẹni àtijọ́ lè dá pọ̀pọ̀ tẹ́ wá ń gbá wa? Why? Why? Ẹ wo bí sà, a máa lọ sọ́dọ̀ ẹlòmíì. Mo kẹ́ ẹ má sọ wípé a fún yín ní feedback tó ṣẹlẹ̀. Olójà wa, ọ̀yá, ẹ̀jẹ̀ máa lọ.
Ẹ má tí ì lọ, ẹ má ì lọ. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀, ẹlẹ́rìí ìpín àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe. Ọ̀nà tó ní kátọ̀ náà ni mo sọ fún wọn kọ́tọ̀.
Gan látọ̀, ọ̀nà àdẹ̀rí solution.
Ẹ wá dákun, ẹ fún mi láǹfààní eléyìí. Gbogbo ohunkóhun tó kù tá a fẹ́ ṣe, mo ò ní gbà kọ́bọ̀ lọ́wọ́ yín lórí ọ̀rọ̀ yìí. Ìdí èlé òun lá pàyà lákàrà sí.
Bájẹ́ yóò ń dùndùn, bájẹ́ yóò ń puff puff and carry solution.
Mo ń bọ̀. Èmi ojoojúmọ́ ni mò ń jẹun nígbà oṣó.
Ẹ sà, ẹ má kíra yín, ó máa bí mi nù gan. Ẹ ti jẹun gbó oṣó lójú mi tẹ́ mẹ́rin láàrin solution, tẹ́ bá kíra yín máa bínú sà.
Olúwo mi àgbágbá mímì gọ̀gọ̀.
Iyọ̀.
Anìkanjó ohun ẹkùn. Bàbá, ẹ fẹ́ gbàlejò èmi àti àwọn èèyàn kan láàárọ̀ yìí.
Olú ọmọ olú, ọ̀ṣìn ọmọ ìpẹ́, ọba ayé òbí náà, ọba ọ̀run, ọba ọ̀run òbí náà, ọba àjàbò bírímù bírímù, eṣinṣin kì í mọ́nìmọ́nìyàn kó tó fọwọ́ lákànní lára tètè, afẹ́rífẹ́ lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn olóde ìsàlú ayé, ẹ̀fúùfù lẹ́gẹ́lẹ́gẹ́, àwọn wọn lálẹ́ dé ọ̀run.
Àlèdí ọ̀run.
Wèrè mẹ́ta.
Ìfò ṣe, ìfò ṣe.
Bàbá, Ọmọ yín ṣe kò ṣe.
A ṣe, a ṣe.
Mo ṣe.
A ṣe.
Ẹ̀yin rò pé ẹ ṣe ni, kò ṣe.
Olúpẹ̀ mo pè, olúpẹ̀ mo pè, olúpẹ̀ mo pè, ó yá mo pè é wọ́ lọ́mọ̀ràn tí mo yún gbénú kara wọn. Ṣé ẹ sọ̀rọ̀ sínú kínní ni àbẹ́ ṣàlàyé tẹ́ ẹ bá wa torí agbénú ẹni mọ̀ràn ní fáńjẹ́ torí ẹ̀ mo ṣe pé.
Bàbá, ẹ folúpọ̀ ilé mi tó wà o. Gbogbo ń tẹ̀sí rọ́bìsì ẹ̀gbẹ́ lẹ̀, gbogbo ń tẹ̀sí lẹ̀. Ó mọ̀ pé ara àwọn nǹkan tẹ̀ rà lọ́jà náà ni. Ẹ lè mọ̀ mọ̀ mi, èmi mọ̀ yín o. Mo sì mọṣẹ́ tẹ̀ ń ṣe, iṣẹ́ gbájú ẹ̀ lẹ̀ ń ṣe 419.
Ifá o!
Ifá kí ni wọ́n ẹ̀ àánú yín ṣe mi bí bá gba yín létí ìsìn bẹ́ẹ̀ o. Ṣé àwọn gbogbo tí mẹ́rin lẹ̀ tẹ́ wọ́n ẹ̀rà lọ́jà ni? Ṣé àwọn pẹ̀lú ẹ̀rà lọ́jà ni?
Ẹ sọ yẹ kí n bí ni, sọ yẹ kí n sú láti inú ni gbogbo ìta lónà mọ́ rà lọ́jà mọ́ ti ṣẹ̀ṣẹ̀ ni èmi fágbàmílà.
Bàbá, ifá kankan ò gbà yín là, kọ́dà ìṣẹ̀bá yín gbà sápá ń tẹ̀lé yín káàkiri mọ́ mọ́ yín dáadáa. Bàdé ògbólúkẹ́ tẹ̀ wọ́n wá síbẹ̀, tẹ̀ wọ́n sọ pé kí wọ́n kọ́ yín lọ́fọ̀ọ́ pé ẹ bẹ́ lọ sí fájú ẹ̀, wọ́n bẹ́ lọ sí 419.
Ògbólúkẹ́ ọ̀rẹ́ mi tí mo wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà nǹkan fẹ́ mọ̀ mi lóòótọ́. Ìgbà tí mò ń wá bẹ́ẹ̀ ń bo ni wọ́n wà ń gbà náà.
Wọ́n ń wò èmi náà bẹ́ẹ̀ gbà náà.
O aláwọ̀ kù wọ náà.
Aláwọ̀ kù ni mo ń gbà kan, kì í ṣe ní ìsìn.
Orí rẹ̀ Ọ sì da ojú mi mọ̀ dáadáa ń gbà náà.
gbádùn báyìí. Mo dá yín mọ̀ pàtàjù.
Ẹ ó dá yín pé o mọ̀ mi, ẹ kí ni mo lè ṣe fún ẹ? Mi láìkẹ́ gbogbo ní wa gbogbo ariwo.
Ọmọ yín o.
Ẹ kí ni mo lè ṣe fún ẹ?
Wá ń ṣe gbogbo rẹ̀ ń ṣe yín. Wọ́n wá yẹ pé kí ní ìsìn tèmi náà sọ̀rọ̀ sẹ́gbó lọ́wọ́ mi kọ́nu.
Nígbà tó ti wọlé ṣe nínú mi dùn pé
Ẹ yọ tìbí náà kúrò ká lè sọ̀rọ̀.
Òyà mo sọ ohun tó fẹ́ sọ.
Ẹ yọ lẹ̀.
Sọ ohun tó fẹ́ sọ.
Ẹ kọ́kọ́ yọ ọ́ lẹ̀. Fẹ́ẹ̀kì náà gbogbo rẹ̀. Wọ́n mọ̀ yín dáadáa sóyè yín. Àwọn ẹbí mi ọ̀rọ̀ wọn mo mú wá. Ṣé rí àwọn ẹbí mi? Wọ́n ń fìyà jẹ mí, ní ìṣirò owó gbà lọ́wọ́ wọn. Àmọ́ ní báyìí, Ọlọ́run ti mú wọn sí mi lọ́wọ́ báyìí. Bí ìṣe gbowó lọ́wọ́ wọn, ìmọ̀ bá débi. Wọ́n wà nínú ìṣòro lọ́wọ́lọ́wọ́. Ìṣòro ń sì mo sì sọ fún wọn pé mo ní nǹkan tí mo lọ́dọ̀ rẹ̀. Èmi àti yín kájọ kòlábò báyìí, kájọ gbẹ́bí mi.
Ìyẹn ni pé ó tiẹ̀ máa padà wúlò torí gbogbo inú ti ń bí mi sí ẹ pé kí ni gbogbo ilé tó tẹ́lẹ̀ ìfẹ́ gbé wọlé, mi ò mọ̀ ẹ́ rí, mi rí ẹ rí, mi ò mọ̀ pé ó ti bá mi nínú fíìmù yẹn tó máa ṣẹlẹ̀ rè. Ìyẹn ló kéré jù ìtí mo use money a máa gbowó gidi lọ́wọ́ wọn.
Mo fẹ́ kẹ́ ẹ gbá wọn náà ni. Sẹ́rí bàbá mi gangan, mo fẹ́ kẹ́ ẹ gbá ọmọ wọn ó lówó, ẹ gbá wọn dáadáa.
Ìyẹn ló kéré jù, ṣùgbọ́n ká ti sọ́lẹ̀ látilẹ̀, ó máa gba 30%. Èmi àtàwọn ikọ̀ mi ọmọ iṣẹ́ yìí àkíńdá ṣe àwa mú 70 iye kíyẹ tá a bá ti gbà.
Dey play my fans. Ẹ mọ̀ sí. Ṣé àwọn ẹni ní ẹ̀mí ọgọ́ tó yùn. Aláwọ̀ kùngbà kan ni kì í ṣèṣìn àìrọ̀ o. Ẹ̀mí mo múṣẹ́ wá. Èmi mo múṣẹ́ wá.
Ẹ ṣé bẹ́ẹ̀ mi lè máa ṣiṣẹ́.
Ẹ jẹ́ ká ṣe ní 60-40. Ní mo 60 ní mo 40 bá ó ti yé yín.
Níbo náà ti ń ṣerú ẹ? Ṣé bẹ́ẹ̀ mi lè máa ṣiṣẹ́? Kò sí gbogbo ẹ̀ náà ní 419, a máa ń mú àwọn nǹkan dúdú náà mọ́ díẹ̀díẹ̀ náà tá a máa
fi. Ẹ tẹ́ bá ti lè ṣe ń gbà náà, ọ̀dà ẹ̀dá ṣe 50-50.
Èmi nìkan kọ́ ni máa ṣiṣẹ́ tó máa
gbé mi mú
ṣe jẹ́ ká filẹ̀ rẹ̀ mi mọ̀ kó máa padà wúlò báyìí. Ìjọ wo wá ni ìjọ wo ni wọ́n.
Ẹ mú wa lọ́tùnla.
Má jẹ́ kó jọ́ tún la. Ṣe lọ́lọ́ ń pè wá. Ẹnu ti gbẹ gan-an. Tí n bá ti lè rí wọn lónìí tí n bá fi máa jí láàárọ̀ làwọn mi kò kọ́ wájọ. Ẹnu ti gbẹ, kò sí nǹkan kan kárá kò sí lẹ́bàá yó.
Ẹ ń retí mi tẹ́lẹ̀.
Mi ò retí ẹ tẹ́lẹ̀ torí ẹnu ó rí tí ó rí pákéjì tí mo bá wọlé nígbà tí màá jókòó gbogbo àlẹ́ tí mò ń ha ẹ̀kọ́ wọlé yọ ni.
Bàtájù. Owó tẹ̀ rà lọ́jà náà lẹ́bí ń pa àwọn èèyàn jẹ.
Ẹ kì í àwọn tó kù náà ń rà lọ́jà ni, kì í ṣe pé wọ́n ń ṣú à ń ṣú mọ́ mi kò dẹ̀ ń bọ́ látòde ọ̀run.
Sí wàhálà ẹ láàsì mi ní nǹkan kan bíi fantasy.
Ah, ò lè rí mi ṣeré, kókó ni mo mú láàárọ̀ yìí, ó sì kù, ṣé kí n bẹ́ẹ̀ gbé wa.
Tó gbóná.
Màá bẹ̀ wọ́ ọmọ ẹ̀.
Náà wọ́n mú kókó.
Ẹ màá wọ́ ọmọ kókó.
Ìṣẹ̀ wà nílẹ̀ o.
Àwọn àlọ́ gidi gidi jọ àárọ̀ ọ̀la jọ̀tọ̀ lọ tó bá dẹ̀ tí mọ̀ ní kọ́ ọmọ owó dání kọ́ bá tiẹ̀ tí ní kọ́tẹ̀ kó gọ̀gàn dání ó ti yẹ jẹ́nbẹ́ wọ́ ọmọ kókó.
Àṣàpá ń bá yín jà Àwọn mú kókó.
Ẹ̀yin èèyàn mi, iṣẹ́ tí wàá lè ló jẹ́ kí n pè é. Iṣẹ́ eléyìí ń sìn ọ̀túnla la máa ṣe. Iṣẹ́ eléyìí iṣẹ́ ọjọ́ kan péré ni, ó wá lè gba gbogbo ọjọ́ o, àdẹ̀lẹ̀ má ṣe ó lè jẹ́ láàrin 3-4 hours ká ti parí ẹ̀. Bọ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan rèé, ọmọ kan ló ní problem, obìnrin kan, wọ́n wá ní láti má rí wèrè mẹ́ta. So ó ń sìn àwa máa gba owó wa lọ́wọ́ wọn ni, sọ yìí máa ṣe bí wèrè, ẹ ti understand? So èmi ti yanjú ẹ̀, ọmọ kan ló mú iṣẹ́ yẹn wá, 1.5 wà lówó iṣẹ́ yẹn. So ẹnìkan kan yín 300 300 tá a bá ti parí ẹ̀, Sisi tó múṣẹ́ yẹn wá, máa fóun 200, èmi máa mú 400.
Ẹ bàbá, ìgbà wo ni alert máa wọlé?
No, bẹ́ẹ̀ kọ́, àti mo bá ṣe ń ṣe náà, àfi ká parí iṣẹ́, máa tẹ́wọ́ anybody, máa tẹ́wọ́ anybody, ṣe máa tẹ́wọ́ láyà.
Ẹ ọ, ìyẹn ò tiẹ̀ kì í ṣe problem because àgbà wọn fún wa lófo. But nǹkan kan ni mo fẹ́ ká wà very very careful about, àgbà. Ibo la ti fẹ́ ṣiṣẹ́ yìí because of face wa nípa ti cast.
Gbogbo yẹn ti wà lẹ̀. Tèmi ni pé tí bá sọ pé ká ẹ ṣe, màmá bẹ̀rẹ̀ sí ní tẹ́ mọ́ bí babaláwo.
Ìyẹn má worry, ah, ó ti di ṣíṣe.
Ẹ jẹ́ kí n pè wọ́n lójú, ẹ jẹ́ kí n tó pè wọ́n lójú.
Sidi dára báyìí. Ẹjọ́ mo bọ̀.
Ẹ bàbá, ẹ ní sùúrù.
Sẹ́yìn tí Sidi ṣe.
Ah, ẹ ṣe ni kẹ́ ẹ bára lẹ kí gbogbo ohun tá à ń ṣe ìkóbá máa yí lẹ̀.
Ṣé wà ní Sidi wí? Ṣé wà pẹ̀lú Sidi lọ́dọ̀ wà láyé báyìí?
Mo lè sọ.
Ṣé o sọ o? O sọ o. Àwa náà ní problem, ara lọ́wọ́ kù ṣẹ́. Ẹ torí ẹ ti dàrú ara ṣẹ́.
Ẹ ti wá rí pé ẹ̀bi yẹn ọwọ́ yín ló wà. Ńṣe ni kẹ́ ẹ wá farabalẹ̀, kẹ́ ẹ má jẹun tá à ń ṣe ìkó lọ yílẹ̀. Ibi tẹ́ ẹ ti rí ìyanjú sí ìṣòro tí ń bá yé eyín fíra rèé o lọ́dọ̀ olúwo mi àgbàgbà mi nìgbọ̀ngàn á nìkan jó òun ẹkùn. Ẹ ní sùúrù, ẹ farabalẹ̀ o.
Èyí panumọ́, ṣé ọ̀rọ̀ Sídíkù lónìí ń lọ̀rọ̀ tó ń bẹ́lẹ̀?
Àbí?
Àbí kò ṣe sùúrù?
Ẹ ṣàkílà máa ṣe sá. Ṣùgbọ́n pé Sídí ò ní kú. Ẹgbẹ́ kan kí ló máa ṣe sá.
Ẹ̀yin bàbá mi, ẹ̀yin gbarúmalẹ̀ lóde ọ̀run, kí ni ṣíṣe báyìí? Kí ló fà á?
Lórí n tí n bá ní ṣe, mi ò ní sọ fún yàn pé mo máa ṣe tó ti yẹ owó láyé. Ọlọ́run ló ń ṣòwò fẹ́ dà, àwọn ọmọ èèyàn là ń nà. Tí orí mi ń gbọ́dọ̀ ṣèlérí fún ẹ kí n má mú ṣẹ èyí tí mo fún ẹ yẹn, tí ó bá tó ẹ jẹ́ kí n mọ̀. Ṣé torí wàhálà àti ẹlẹ́mì ṣe ń sáré káàkiri tó bá ti fẹ́ béèrè lọ́wọ́ èmi kìíní torí tiẹ̀ ní gbogbo tí mo fún ẹ yẹn, gbà pé a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ tá a bá tún wá ṣe wedding wa tán, tá a ṣègbéyàwó wa tán, mo tí màá tún máa ṣe fún ẹ.
A tún ju eléyìí lọ.
Pábá ń bá rì.
Ẹ wo bí àrígbàbọ̀ ká sọ̀rọ̀ ká bá a bẹ́ẹ̀, òun ní iye ọmọ ènìyàn. Ẹ sọ fún mi pé máa fún mi lówó, ẹ̀dẹ̀ fún mi lówó tó pọ̀ tó yẹn.
Ní wọ́n ọmọ tí mo nífẹ̀ẹ́ sí, tí mo nífẹ̀ẹ́ sí, tí mo máa ń gbà, mo fi ṣe kó ẹ mọ́ra ẹ lásán, ó dàbí kí n má ju ẹ lẹ́ni lónà. Nǹkan kan ń ṣe mí bákan bákan, kí ló tó fẹ́ jẹ́ kí n gbé ẹ dé kó tó ní kí n já ẹ síbí báyìí?
Ẹ wo, ẹ ṣe fìyẹn lẹ̀, èmi nìkan ló yé. Ẹ̀yin ẹ máa wá lọ lé, màá tún wá yọjú sí
Kí n máa lọ, dàbí kí n má fi ẹ lẹ̀. Ọmọ ìyẹn lọ́mọ má jẹun pa mí, wà á rẹ bó ṣe ń tutù.
Ah, ọyẹ ẹnu mọ́tò yìí bí kò má bọ̀ lẹ̀.
Àwa ni àtọ́lọ́hún.
Tá a bá ti jọ wà tán, bójé lè náà kẹ́ gbé fún mi. Kò pọ̀ ju nǹkan táwa náà lè máa fi ṣẹ̀ṣẹ̀ rìn lọ.
Ó nífẹ̀ẹ́ sí.
Àwọn onífẹ̀ẹ́ sí.
Màá ra tuntun fún wọn.
Ẹ tètè máa lọ.
Kí n máa lọ, dàbí kí n máa fi ẹ lẹ̀ ní. Ó dáa, màá tún máa rí ẹ o. Bó bá dẹ̀ nídìí owó jẹ́ mọ́ o ti gbọ́, torí tiẹ̀ lèmi ṣe ń ṣe wàhálà o ti gbọ́.
Ẹ ṣé gan ni.
Ok o.
Ẹ ṣé ká take care. Ẹ ṣé o.
Ẹ̀hẹ́n, ok o.
À ń torí ọjà ẹja, ọjà ẹni ta ló ń jà lẹ́ǹkùlé òun níwọ̀n tó jẹ́ pé torí ẹ̀ mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe. Jẹ́ kí n wá jẹ́ kí nǹkan kan tí ò yẹ kó yé ẹ lẹ́nu. Ṣé orí arígbábuwó tó ń wò yẹn, ọlá àbàtà ẹ̀ òun ló ń módò àwọn òbí mi ṣàn. Bẹ́ẹ̀ ni, arígbábuwó ló ń tọ́jú àwọn òbí mi. Gbogbo owó tó ń fún wa náà lèmi náà fi ń ṣara yín dín. Ọ̀dọ̀ ẹ lọkàn mi wà, mi ò nífẹ̀ẹ́ sí arígbábuwó bó tilẹ̀ wù kó mọ.
Ọ̀dọ̀ tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣé o wá rí gbogbo owó tí mò ń gbà lọ́wọ́ arígbábuwó? Kò kún ṣe nítorí tèmi nìkan, bíbí nítorí tàwa méjèèjì ni. Bí bá ti gbowó ọ̀hún tó bá ti pọ̀ tàbùà ń kó fún ẹ, á sì fi lulẹ̀ ló bá tán.
Ó wà kówó fún mi.
Bẹ́ẹ̀ni.
Á wà fi lulẹ̀. Lérò ọkàn tèmi, kò di dandan ká fi lulẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kí la wàá ṣe?
Ohun tá a ṣe wà, wọn ó sọ fún ọ, kì í sì ṣe sìn nítorí ògiri létí.
Bẹ́ẹ̀ni, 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 kò sí rọ́ńbẹ́.
Ẹ wo, tó bá jẹ́ bẹ́ẹ̀, jẹ́ àwọlé lọ, jẹ́ ń lọ ṣeré fún ọ.
Ká wọlé.
Bẹ́ẹ̀ ni, gbogbo eré tí mi ò lè ṣe fún agbábọ́ pẹ̀lú kùn ẹ̀ bàǹbà bàǹbà yẹn. Yá wọlé.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé onífẹ̀ẹ́ mi lóòótọ́ ni. Aya mi, mo ṣe àrígbàbùwọ́ kọ́.
Ó ti fún mi 20,000 báyìí. Pẹ̀lú gbogbo owó tó dẹ̀ wà lọ́wọ́ mi tí mo ti ń rejọ, ó jẹ́ 35,000. Ó yá, jẹ́ àṣà lọ, jẹ́ àfìlúlẹ̀.
Owó náà ti tó ṣòwò, ṣùgbọ́n ibi tó sọ lọ mi ò gbà, mo ò gbà, mo ò gbà ká fìlú lẹ̀. Owó wà lọ́wọ́ arígbàbuwó tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kò síbi tá a fẹ́ sá lọ tí ò ní wá wa kan.
Ẹ kí la wàá ṣe?
Ọ̀rọ̀ ti wá dé ibi tí wọ́n ti sọ̀rọ̀ ọjọ́ òun fún ọ. Mo sọ fún ọ lọ́jọ́ náà lọ́wọ́, mo sọ pé mi ò ní sọ fún ẹ, mo ló di ó di ọjọ́ iwájú, ọjọ́ iwájú rẹ o. Mo ní wípé àṣà lọ́bì kankan, ohun tá a ṣe kù.
Kí la wàá ṣe?
Kí ló ń wò lọ́wọ́ mi yìí?
Kí lélẹ̀?
Máa gùn ló ń wò yìí. Kí ni ha?
Mágùn.
Bẹ́ẹ̀ ni, a nà lẹ̀, ó gorí ẹ̀ kọjá, tó bá sì ti di ọwọ́ ọ̀rọ̀lẹ̀ lọ bá rí gbàbowó. Ó ta tẹ́rù ń panu.
Tí n bá fi lè dá mágùn tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kọjá, bí n bá fi lè lọ bá arígbábuwó, tó bá ti kọlù mí, kú dé fún nìyẹn.
Ibi tá à ń sọ̀rọ̀ sí náà ló já sí hùn.
Ìyún pọ̀ o, ìyẹn ti pọ̀, kí ló ṣe fún mi?
O sì lo nífẹ̀ẹ́ mi.
Eléyìí pọ̀ o.
Kò pọ̀ ó, dá kọjá kíákíá kíákíá kíá, ṣe nǹkan tá a ṣe, dá kọjá.
Kí n dá kọjá.
Bẹ́ẹ̀ ni, kó lọ bá rí gbàbowó rọ̀lẹ́.
Kí n dá kọjá.
Ṣé ohun tí mo ní o ṣe o.
Ẹ rọra, kí má mọ̀ ọ́ dé wò kí ẹ máa rọra jàre. Kí ni? Kí ni? Kí lẹ tí ì rí? Ẹ farabalẹ̀. Ẹ wo bí arígbábuwó ká tó máa bá eré àníyàn wa lọ. Mo mà nídìí owó ni.
Kò ní fi owó.
Bẹ́ẹ̀.
Mo sọ fún ẹ pé torí ẹ mo ṣe ṣe.
Kí ni?
Torí ẹ mo ṣe ṣiṣẹ́. Ohun tó o bá fẹ́ bí lọ́wọ́ mi ní kí ni yà ṣe fún ẹ. Àwọn wo bí o ní wàá bá mi ṣeré dáadáa àti rọgbọ́n náà ni.
Ẹ wò, kékeré ní tèrè yẹn. Ẹ ṣeun. Ẹ wò ó, kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, owó yẹn náà ń ṣe owó tó pọ̀. 30,000 péré náà ni mo ní.
Mo fẹ́ ra ọkọ̀ ni, 30,000 báwo? Ìyẹn pọ̀, ìyẹn pọ̀.
Arígbábuwó. Ṣùgbọ́n náà lẹ ní iye tí n bá ti fẹ́ ni kí n bẹ̀rẹ̀.
Ọmọ tó ṣe kí ṣe kémi ní fún ẹ lówó, mo lè fún ẹ ní 20,000 fún ẹgbẹ̀rún tó ti yẹ ọ̀rọ̀ mi ṣe kà owó ènìyàn.
Ìyẹn náà ò bàjẹ́, màá lò bẹ́ẹ̀.
Òbí báwo bí màá bá ẹ ṣe, màá bá ẹ ṣe jàbíjàbí eré lé.
Ẹ kò sí wàhálà, èmi náà wà nílé. Arígbábuwó.
Kó lè dá ẹ lójú kí ní ò lọ́ọ̀bì kan lọ́mọ yẹn wá inú ilé náà ni màá.
Ló wà. Ẹ wò ó, máa ṣeré pa yín. Máa fi eré pa yín. Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Ká wá pa irọ́, ò ń ṣeré. Ó kọ́ mi bí tí ó dáa.
Ibo náà ti kàn yín?
Ó mú wọlé sí o àti mo wọlé tán báyìí. Ó bàjẹ́.
Ẹ̀yin ló fẹ́ balẹ̀ ọba jẹ́, kí ló dẹ̀ lè tó yẹn? Lágbára. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ń ṣe yín? Kí ni? Àrígbábọ̀. Kí ni gbogbo ilé? Kí ló ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀. Irú kí lélẹ̀ ìbá ìtorí Ọlọ́run? Kí ni? Kí ni? Mo gbé! Àrígbábuwó, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ẹ má ṣe bẹ́ẹ̀ yẹ, mo dáràn. Mo dáràn, ẹ má ṣe bẹ́ẹ̀ o. Mo dáràn. Kí ni? Ẹ má, ẹ wo bí ẹ má ṣe mí mọ́, ẹ má ṣe mí mọ́. Àrígbábuwó.
Ó lè ojú kòkòrò ló ń wà fún ọ ní ìsìn wa ní máa fàyè lẹ̀ fún yín kẹ́ ẹ mọ̀ ṣe rádaràdà báyìí láàrin ìlú. Irú ìwà pálapàla wo lẹ̀ máa ń wù yìí? Kí ni mágùn wá dára ẹ kó tó di pé ó pa ẹni tó pa? Ẹ àti pé nígbà tí wọ́n mọ̀ pọ́kun ẹ ò fẹ́ bàbá olówó, tó mọ̀ pé ẹni tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tọkùn ẹ fẹ́, kí ló takùtì lọ́rùn fún? Ṣùgbọ́n ohun tó dá mi lójú ṣáká tí mo mọ̀ ni pé ìwọ ló fi mágùn sọmọ ẹ̀ la tárákùnrin tó ń fi lu mágùn.
Ọkọ ìlú, n ò mọ̀ kankan pa ẹ́, èmi kọ́.
Ọmọ kíni?
Ìwọ ni ìwọ ló ń pa ọkọ mi. Ẹ ìdí ọ̀sà kọ́ lọ́wọ́ sáńdí ọ̀sà.
Ẹ ó ti dà, ó ti dà. Ẹ wò, agbọ́nsẹ́ ìkàmùdù ń sẹ́ ojú olókòrè kòǹgbà kòǹgbà. Ẹ̀ ńgbà tí ẹ̀yin méjèèjì wá sọ pé kò yé yín, ibi tí ó ti yé yín la kò yín lọ. Iwájú òṣàlù lẹ́ lọ, ńbẹ̀ lẹ́ẹ̀ ti lọ búra. Bẹ́ẹ̀ bá ti búra, èmi kọ́ mo fi mágùn sílá, ó búra tiẹ̀. N ò mọ bí mágùn ṣe dára mi, ó búra tiẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe yùn, ẹjọ́ bá tán.
Ọkọ mi mọ nǹkan kan.
Mo yẹ ìdí òṣàlù lẹ́ẹ̀ ti lọ sọ yùn.
Ọ̀fàfà jà ló kọ́ ọ́fẹ̀yìn tígi tá a bá wọlé ní tá a bá bá ní a máa padà lẹ́yìn ẹni ni. Ẹgbẹ́ o, ẹjọ́ làárọ̀ fóògùn kóògùn ó tó jẹ́. Oògùn ní máa ń ṣe ní mú, èpè kan kì í ṣe níjà. Fún ìgbà kẹyìn, kí lẹ mọ̀ nípa ikú mọ́gùn tó parí bábuwó?
Àmọ́ nǹkan kan pa ẹ̀ o. Ní tèmi, èmi mọ̀ nǹkan kan pa ẹ̀.
Èmi náà mọ̀ kankan pa ẹ̀ mọ́ ìyàwó.
Ojú òrìṣà ọ̀ ṣe ń tó ṣe á ti tẹ̀wọ́n nú títí wọn láwọn ò mọ nǹkan pa ẹ̀.
Ní báyìí, alábọ̀nbọ̀n báyìí ni máa ń fọwọ́ ara rẹ̀ dágbẹ̀dú. Ó yá, wá fi ọwọ́ ara rẹ̀ wá fi mú èpè kọ̀ wá ṣépè ń fúnra rẹ̀.
Tó bá jẹ́ wípé èmi Àdùkẹ́ mo mọ̀ nípa ikú Arígbábuwó, kí ilé ayé mi kó má lójú, kí rédèrèdè kó gbẹ̀yìn ayé mi Àdùkẹ́.
Àṣẹ.
Kó má ráyè.
Àṣẹ.
Kí rédèrèdè kó gbẹ̀yìn ayé mi Àdùkẹ́.
Àṣẹ.
Tó bá jẹ́ pé mi ò wá mọ̀ ń pa ẹ o, kọ́nà bẹ̀rẹ̀ sí là fún mi. Ìwọ òṣàlú ó yí ẹ dáadáa o, kó má jẹ́ káyé mi bàjẹ́ o.
Wọ́n gbé fún bẹ́ẹ̀ wọ́n náà wí tiẹ̀.
Tó bá jẹ́ èmi Babalọ́lá ọmọ Gbádégẹṣin tí bá mọ̀ nípa mọ́gùn tó pa Arígbábuwó, òrìṣàlú kí rédèrèdè báyìí kó gbẹ̀yìn ayé mi, gbogbo ohun tí bá ń dáwọ́lé lọ́tún lọ́sì kó má yọrí sí dáadáa. Òṣàlú kó fi mí dààmú ayé, kó fàyè dààmú mi. Àmọ́ tó bá jẹ́ pé wọn ò mọ̀ kankan nípa ẹ̀, ó gbà dáwọ́lé mi báyìí kó máa yọrí sí rere.
Ẹ ó ti ṣe bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀, torí pé apárí orógbó ajàforógbó, tẹ́ ẹ bá máa ń pa bẹ́ẹ̀, orí rẹ̀ ò ní, orí yín ò ní jà fún yín o. Apárí obì ajàfóbì, tẹ́ ẹ bá máa ń pa ẹ̀, orí yín ò ní jà fún yín. Apárí ata ajàfún ata, tẹ́ ẹ bá máa ń pa ẹ̀, orí yín ò ní jà fún yín. Ìgbà omi orí àpáta aláàánú abolóye, ó ti síbẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Ojú òrìṣà ó ṣe wọn dúpẹ́ o, ó ṣe lù ní ìmọ̀jú wọn.
Àṣẹ, àṣẹ.
Ọ̀yá.
Láti ṣèyí fún mi, bí ìbàlẹ̀ wà tẹ̀ ń ronú tọ́mọ ń sunkún nílé.
Ṣèyí fún mi ó ń sunkún nílé.
Ẹ ṣé wọ́n sọ pé ẹ̀gbọ́n ni? Nígbà tó yẹ pé ìrònú lẹ̀ ń ro bí báyìí, ṣé fẹ́ fi ìrònú ṣe ayé léṣe ni? Ẹ wo, ẹni tó kú ti kú o. Ọmọ tó wà lẹ́nu kan mọ́tẹ́ ẹ máa tọ́jú. Ẹ má fi ìrònú ṣe ayé léṣe. Ìyá ṣèyí fún mi ti kú, ó ti fàrólẹ̀ fún yín. Kẹ́wọ́ èyí lẹ́ máa mọ́tẹ́ ẹ máa ṣe tẹ́ máa ṣe tọ́jú ọmọ yìí o. Gbogbo ìrònú yìí ò lè ṣe kankan o. Lágbára Ọlọ́run, ó máa dirú, á dìgbà o.
Àmín Ọlọ́run.
Ó yẹ ẹjọ́ ẹ dìde.
Ẹ ṣé ìyá mi.
Ẹ dìde, ẹ dìde, ẹ ká wọlé, ẹ dìde.
Ẹ ṣé o.
Ẹ ká wọlé, ẹ dìde.
Ẹ ṣùgbọ́n sà, èpè yẹn ò yẹ kó ṣe ẹ. Lẹ́sẹ̀kẹsẹ̀ tá a búra nídìí òṣàlù lèmi àtìyàwó mi tó ti jáde.
Wọ́n ní ká fọtí palẹ̀, afọtí palẹ̀, jẹjẹrẹ ń jẹni. Wọ́n ní ká fàjà palẹ̀, amọ̀fẹ́ta palẹ̀ tán, ètà lẹ̀ tó ń jẹni. Wọ́n wá bá ọ̀ká, ọ̀ká ń díbọ́. Wọ́n bá paramọ́lẹ̀, paramọ́lẹ̀ ń díbọ́. Wọ́n bá mọ́nàmọ́ná, mọ́nàmọ́ná sí àrúdà ẹbọ. Adíyá fún èjì òfún bàbá ọ̀sẹ́gun ọ̀tá o. Ẹ wá bá ní lárúsì ẹbọ, àrúsì ẹbọ làwà wà ó. Èèwọ̀, èèwọ̀ òrìṣà. Ó dijọ́ tó mi bá tó lẹ̀ mára ẹyin, ọjọ́ náà lè pé ó tó jà yín. Èèwọ̀, Ifá ló dé èèwọ̀, èmi náà ló dé èèwọ̀. Ó dijọ́ tí omi bá tó lẹ̀ mára ewé kókò. Èèwọ̀, Ifá ló dé èèwọ̀, èmi náà ló dé èèwọ̀. Ẹ wò mí, fi ní báyìí ládìẹ tó kó ìmọ̀ bọ̀. Bẹ́ẹ̀ ni bọ́kọ́ báyìí lè jò bọ̀wọ̀ ara rẹ̀ sílẹ̀. Gbogbo èpè tí ń bẹ lára yín, ẹ bọ́ lẹ̀ lónìí. Ẹ ti gbọ́ ọkọ̀ nínú èpè, ẹ ti wà nínú ẹ̀mí gígùn báyìí, ẹ ti wà nínú àlàáfíà báyìí, aburú ò ní jẹ́ tiyín mọ́.
Etí yín mélòó? Kí lẹ̀ fi ṣe? Ẹ dákun, bí n bá ṣe ní kẹ́sí ní kẹ́sí o. Sórí igbá tí ń bẹ lọ́wọ́ mi, omi tá a fi ṣe ẹyin tí ó lẹ̀ lẹ́yìn lára àtàwọn nǹkan míì tí ìwọ ò mọ̀, òun la fi pètò rẹ̀. Ó wàá gbé fún ọ báyìí nísìnyí gbà.
Ẹ ṣé o bàbá.
Ọ wà lọ sí balùwẹ̀ mi, ọ wà lọ rèé dààmú omi tí ń bẹ ń balùwẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fi wẹ̀ o, ẹ jọ wẹ̀. Bẹ́ẹ̀ bá wá wẹ̀ tán, ṣe wá rí aṣọ tí ń bẹ lára yín, ó ti dèwọ̀, ó ti dègún, ó ti dèpè, kò tún gbọdọ̀ bá yín délé mọ́ o. Ẹ gbádùn mi? Ńgbẹ́ bá wa bọ̀ tán àti gbá tí mo fi gbé omi fún yín, bẹ́ẹ̀ bá ti fi wẹ̀ tán, ẹ gbádùn mi, ẹ wà kó méjèèjì, ẹ dáná sun. Tẹ́ gbọ́ mi? Ẹ kárí, ẹ ṣeun, ọ̀yá.
Ẹ ṣeun bàbá o, ẹ ṣé.
Ẹ gbádùn mi? Ọ̀yá, ẹ máa lọ báyìí. Ó dèwọ̀, Ifá ló dèwọ̀. Omi tá a bá fi sẹ́yìn kì í dúró lára ẹyin. Èèwọ̀, Ifá ló dèwọ̀, mo ló dèwọ̀. Omi kókò kì í lẹ̀ mẹ́wẹ́ kókò lá, mo ló dèwọ̀, èèwọ̀ ni.
Èpè téèyàn bá gbé ẹnu ara ẹ̀ṣẹ̀ báyìí tó fi ra ẹ̀ṣẹ̀ kì í ṣe eré. Èpè tá a gbéra ẹni ṣẹ́ tó jẹ́nu ẹni la fi sọ báyìí kì í ṣe eré. Yìí tán bá fi ìyànṣẹ́ lálẹ́ wẹ̀ dànù. Wò mí ọmọ mi, ṣọ́ọ̀rí gbogbo òṣòro tó ń kojú látijọ́ ìwá, bàbá àtìyá rẹ àwọn ni wọ́n jẹ èso àjàrà o, ìwọ sì lẹ́yìn kan.
Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi. Àti solution ní ká wá o, àsìkò ẹkún kọ́ lélẹ́yìí o. Ṣé o ta bá parí ẹ̀ tán, o fẹ́ nà mí ní o, o fẹ́ kọ́ mi bàbá ní o, ṣùgbọ́n tí àsìkò kọ́ wá solution báyìí náà, ó máa tí mo sọ fún ẹ. Ẹsikísà, kí ni ká kí lọ́nà àbáyọ, kí la máa ṣe, owó wa ta lè ná?
Ṣé ẹ̀rọ náà àbáyọ báyìí?
Bẹ́ẹ̀ni.
Á pèsè ẹbọ ńlá kàǹkà, èyí tó jẹ́ pé ìwọ bàbá rẹ̀ lọ́ọ́ bá gbé lọ sáàrin ìjà tí wọ́n ná, ọjà tí wọ́n bá ná. Bẹ́ẹ̀ ni wọ́n bá ti gbẹ̀yìn lọ tán gbà gbogbo ìṣòro yìí tán.
Wọ́n lọ́jà tí wọ́n ná lọ́wọ́.
Ẹ gbọ́, ọ tẹ̀lé bàbá rẹ lọ ni o, ọ dúró lọ́ọ̀kan báyìí, ọ máa wò ó, ọ gbé lẹ̀ yọ ṣàdúà.
Òun á dúró lọ́ọ̀kan, á máa wò lọ́ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà gbélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìgbà la máa ṣe.
Ah, ohun tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, omi gbóná ìpẹ́ lẹ́nu, ọwọ́ pẹ́ sà kéèké, ó yá ó yá, ìjà lọ ṣètò ẹ̀.
Ohun tí láwọn ò ní gbowó lọ́wọ́ tá a bá fi yanjú ẹ̀.
Ẹ ṣe léyìí, ah, èyí tí bàbá sọ yẹ ẹ sàn. Gbogbo ìdẹ́mi gbà lọ́wọ́ yín yẹn, mo ti ní ohun tí mo fi ṣe. Ẹ má dáàdi àgbà o, ká lọ ṣètò ẹ̀. Ó yá, ẹ bọ̀, ẹ bọ̀, ẹ bọ̀.
Bàrà tábì tó sọ̀rọ̀ rẹ̀ dájú kúta. Ẹ dákun, owó mi dà? Bísínẹ́sì sì tá a lọ ṣe, mo ṣàkáàtì sí yín, ẹ sì fún mi lówó mi. Kí ló dé?
Owó wo ló pè mí àti ẹ̀pọ̀?
Owó bísínẹ́sì sì tá a jọ ṣe.
Jẹ́ kí n bẹ́ẹ̀ sọ nǹkan tó ń jò tọrọ.
Ẹ má sọ òótọ́ ọ̀rọ̀ yìí fún òótọ́ ọ̀rọ̀ lẹ́nu yín.
Irú yín yìí ẹ̀ ṣe bá ṣe business rárá. Jẹ́ kí n sọ bó ṣe lọ fún ẹ. Ṣé o mọ̀ pé èmi nìkan kọ́ ni mo ṣiṣẹ́ yìí?
Ẹ̀ ń gbà náà wá ń kọ sí àwọn ọmọ side abuse tẹ́ gbé wá sọmọ ẹlẹ́kẹta wọn sọ́jọ́ kọ́.
Ṣé ńgbà tó rí abo lọ́jọ́ o ò ní làákàyè? Ṣé bàbá ẹ̀ gangan ṣó kọ̀ pé kì í ṣe ọkọ? Ṣé kò jó dáadáa, kò ṣe dáadáa?
Síbẹ̀síbẹ̀ ẹ fún mi lówó mi, ẹ jẹ́ mọ́ ọ lọ.
Ṣé àwọn ọmọ yẹn náà ti fọ́ kèmí gan ọ̀pọ̀ báyìí?
Bíi ti bò.
Ṣé wọ́n yarí, wọ́n ní táwọn bá máa ṣe o, 500,000 àwọn àgbà máa gbà 1.5 ní business. Wọ́n sá yarí. Èmi ò wá fẹ́ dojú tì wọ́, mo dẹ̀ fẹ́ kí sẹ́yìn ṣe pé wò ó ké a sì lè rọ́nà, a sì lè rí owó wa lọ́nà mi bá fún ọ lóhùn.
Ẹ wá kó gbogbo owó fún wọn.
Kí ni mo fẹ́ ṣe?
Bàtàjù olórí ibu nìyí, ẹ ṣòfò ni. Gbogbo tẹ́ ẹ sọ ní ìsìn, ẹ fẹ́ mú mi ṣeré àbí? Bẹ́ẹ̀ ṣe ń gbà àwọn èèyàn, ẹ tún fẹ́ gbé mi náà bẹ́ẹ̀.
Kí ló mọ̀, plan wo ló mọ̀ tẹ́mi nílẹ̀ fún ẹ?
Kí ni plan
Ṣe ṣé o mọ̀ pé tá a ṣe mọ̀ pé gèǹjẹ ni, ṣé o mọ̀ pé fake ni? Kí ni yẹn sì wá lọ bá wọn, kò ní ṣiṣẹ́, wàá ṣe wàá sọ fún wọn pé ìsìn àtẹ̀fẹ́ gbowó tèmi àti ẹ̀fẹ́ pín báyìí sìn, wàá wá lọ bá bàbá yẹn. Mo yóò mọ̀ wọ́n á ti mọ̀ pé kíní yẹn ò ṣiṣẹ́. Tọkọ mi ìbá ti kú lé wa kó sọ pé ah, babaláwo yẹn sọ pé kíní kan o, àní lọ nílọ pé wọ́n fẹ́ fẹ́ ọ.
Ẹ gbádùn kọ́dà wọ́n wò yín sàn ni. Bí ẹ bá ṣe pé lórí ibú ni yín, ẹ yóò wá tẹ̀mí síwájú pé kí n máa nìṣó kí n sẹ́ẹ̀dì àkáǹtì ẹ wà fún mi, ẹ wá ní pé ẹ kí n lọ sọ fún wọn o, ẹ bí kíní ọba ti ṣiṣẹ́ o, ẹ̀yin babaláwo ní pé ẹ á tún mi ṣe. Ẹ gbádùn, ẹ máa gbọ́wọ́ mi o, ìnáìsì o, ìnáìsì sí múlù rábìsì o.
Èmi gan ò dáa sọrí, máa gbọ́ mi, eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣe ló fi ń bùjẹ́ o. Máa ṣépè fún ẹ fọ rí lo.
Ẹ ṣe pé fún ta?
Ṣé o mọ̀ pé mo lépè?
Ẹ ní nǹkan kan, ẹ lóògùn kankan, olórí ibu ni ẹ ní nǹkan kan, agbárí tó palẹ̀ ń gbá. Ṣé ẹ rí gbogbo ilé tẹ̀ kó jọ? Bàtàjù, bàtàjù, bàtà ó ti dá báwọn, ó ti dá, ó ti dá, ó ti dá, ó ti dá. Ṣé ẹ lélẹ́yìí? Ó nígbà tá ẹ bá tó sanwó mi fún mi kẹ́ ẹ tó gba fóònù yìí lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọlọ́run ò ṣe, mi ò mọ̀ pé máa padà rán yàn lẹ́wọ̀n nínú ayé mi.
Bíi tí mo.
Ò ṣe, bó bá ṣe ń lọ sìn, máa lọ police station ni pé Wọ́n ti jí mi ní fóònù. Wọ́n máa track ẹ̀ tó ó dẹ̀ mọ̀ pé ẹ̀wọ̀n fóònù sí wọ́n máa ń fi kinní hùn yàn ní báyìí. Tó wèrè ẹ tó yàkú àyàkú wèrè àṣẹ wọn ló ti máa parí gbogbo ẹ tó ó di gbére àti sídí àti sídí ó di kése.
Mo bẹ́yàn lẹ́yìn náà, mo bẹ́ẹ̀ bímọ tí ń tẹ́ ẹ ṣe fún mi sọ́dà.
Ṣé wo ò ní bàbá? Ṣé n tí wọ́n ṣe fún bàbá òun bàbá òun sọ́dà?
Nígbà tó lè gbogbo owó tẹ wá gba ẹ̀ fún mi kankan.
Èmi náà ò tí gbó.
Mo wá ṣòwò sọ́ọ̀tì.
Ọ̀dà má bínú, ọgbọ́n tún wà.
Ọgbọ́n kí ni?
Kò ṣe gbogbo nǹkan ní mi ò ní bí ẹ̀tẹ̀ kọ̀. Mo ní kí nǹkan tiẹ̀ tí bá ti bù fún ẹ̀sìn bá lọ tó bá fẹ́ o, wà kàn dá sí ọmọ bàbá yẹn tó lówó lọ, wà á dá sí lára tó bá ti dẹ́tẹ̀ wà á tọ́ mọ́ wá bá mi. Màá ṣe wàá gbowó tèmi àti ẹjọ́ máa pín.
Ah, Bàtájù, Ọlọ́run lè fi fún tẹ̀sí.
Àtiwọ́ náà.
Fún tẹ̀sí. Fún tẹ̀sí.
Ṣé òun rẹ nìwọ ṣe?
Ó ti dáa.
Ṣé òun rẹ nìwọ ṣe?
Ẹ sì bímọ.
Ìwọ ò ní bàbá tiẹ̀ kó tó mú bàbá ó bàbá.
Tẹ̀sí àrọ́mọdọ́mọ yóò jìyà.
Ìwọ àbímọ bẹ́ẹ̀ mọ tiẹ̀ náà jìyà.
Ẹ gba ẹbí mi, ẹ tún fẹ́ gbé mi náà. Òní ilẹ̀ mọ̀ pé wèrè ni mí. Yàá sí èní ilẹ̀ mọ̀ pé ṣé ẹ rí gbogbo orí burúkú tẹ́ ẹ kó jọ yìí? Ṣé gbogbo àwọn wèrè tẹ́ ẹ kó jọ yìí? Nínú ìjọ yín lójú.
Yẹ ká ṣe báyìí, ọgbọ́n wà, mo ti rí i pé wàhálà ẹ pọ̀. Ọlọ́run ẹlẹ́dàá ẹ dẹ̀ rí i pé kì í ṣe pé mo fẹ́ ṣe báyìí pẹ̀lú ẹ. Lápò ara mi nínú iṣẹ́ mi tí mo ti ṣe, máa fún ẹ ní bó tẹ̀ ṣe kọ́kọ́ kọ́kọ́ sókè kò tẹ́ mi lọ́rùn, máa fún ẹ ní kùnú tó tutù, ọkàn á lè balẹ̀, máa dẹ̀ fi 25 sí.
Nínú 1.5 ẹ fún mi kùnú tútù, kò dáa.
Ayé ti kúrò láyé sóbò ní sóbò ní
bàbá. Kò dáa tẹ̀sí yóò dáa.
Bó bá ti lè gbà máa lọ.
Ẹlẹ́dàá mi ó dáa fún yín.
Ìyẹn tó o bá ní sọmọ pé ẹlẹ́dàá tèmi máa gò ó máa lajú lẹ̀ nígbà tẹ́lẹ́dàá tiẹ̀ bá sọ pé orí ẹ yí. Kóhun lé kó jáde lémi tó máa ṣe lè yí.
Ó ti dáa. Ọ̀pàlù fún yín.
Èmi gan sílù.
Ọ̀pàlù fún yín.
Èmi gan sílù fún yín.
Bàtájù.
Ẹ àti sídìí.
Bàtájù.
Gbogbo yín jọba ẹni òfowó lẹ́jọ́ tó ń sọ mí lóko ni. Ẹ ṣé o. Bọ́lá ń bá tó ní.
Bàtájù.
Àti sídìí.
Ẹ dákun. Bó tiẹ̀ jẹ́ 5,000 kẹ́ ẹ fún mi lówó kò dáa. Ẹ má jẹ́ ìṣòwò lásán.
So o ti gbà láti gba 25 tó wà nílẹ̀ ni.
Ẹ fi 25 sí. Ẹ dákun.
Tí o sì máa mú kùnú tútù náà.
Ẹ mọ̀ ẹ máa fi yún ẹsẹ̀ lọlé.
25 ló wà nílẹ̀, ṣó máa gbà bó gbà. Dà ó jórí. Tí mo fẹ́ ṣe kí nǹkan ṣe tèmi fọlọ́run ni kì í ṣe pé bóyá owó wà lálọ́ ọmọ òṣì yẹn ti gbowó lọ.
Ẹ jẹ́ kí kùnú ó tutù dáadáa.
Inú fíríjì náà ló tiẹ̀ wà tẹ́lẹ̀, tútù ni.
Bó tẹ́ ẹ fi ń ṣòwò ní kò lọ, ẹ ṣòfò ni.
Ẹ ẹ ṣe ṣe.
Ọ̀rọ̀ ṣáyò bọ́rọ́bọ́rọ́ báyìí ńlẹ́nu ìgbín ṣe gbẹ̀dẹ̀ ní rọkókò lágbàlá, gbẹ̀dẹ̀ ní rọgbàlé, gbẹ̀dẹ̀ ní ràwọ́jà. Kára ó tù ọ́, ara kì í nígbà, ara kì í nàwó. Gbẹ̀dẹ̀ ní rọkókò lágbàlá, gbẹ̀dẹ̀ kára ó tù ọ́ o. Gbẹ̀dẹ̀ báyìí ní rọkókò lágbàlá, gbẹ̀dẹ̀ ní rọgbàlé, gbẹ̀dẹ̀ ní ràwọ́jà. Kára ó tù ọ́. Gbogbo ìṣubú ó ti pẹ̀yìn dà lẹ́yìn rẹ̀. Ara ti tù ọ́ báyìí o, ọ ti kú oríire. Kọ́ ọ kíra rẹ kú oríire, ọ kú oríire. Ara ti tù ọ́ báyìí. Gbogbo àṣùbí gbogbo tó ń tẹ̀lé ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ ti padà.
Bàbá mi, tí mo bá mọ̀ pé bàbá mi máa kú síbi tó lọ yẹn, mi ò ní jẹ́ kó gbẹ́bọ̀.
Ṣé ìwọ ò mọ̀ wípé ẹdìẹ tó bá da fánù òun náà ni wọ́n fi kó? Ṣé ọmọ bẹ́ẹ̀ mi bá sọ fún wípé ohun tí ó ṣẹlẹ̀ sí rè, ṣé yóò bẹ ọgbẹ́ bọ? Ṣé yóò tẹ̀lé ọ? Ọkọ oríire, bàbá rẹ ti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Ṣọgbọ́ ọ̀tún rí ìnira mọ́, ọkọ òtún kú mọ́ ọ lórí mọ́, kọ́ ọ máa gbáyé tuntun ní báyìí. Ṣọgbọ́ ìrìdá ìrìsó ìrìsó wẹ́nẹ́wẹ́nẹ́wẹ́nẹ́ adábọ̀ Ọ̀rúnmìlà. Ifá ń lọ ṣọkọ tòórọ̀, Ifá òde ìṣọkọ tòórọ̀, Ọ̀rúnmìlà òde tí ìṣọkọ tòórọ̀. Ìrìdá ìrìsó ìrìsó wẹ́nẹ́wẹ́nẹ́wẹ́nẹ́ adúlábọ̀ Ọ̀rúnmìlà. Ifá ń lọ ṣọkọ tòórọ̀, olówó ìrìdá ìrìsó ìrìsó wẹ́nẹ́wẹ́nẹ́wẹ́nẹ́ Ifá ń lọ ṣọkọ.
Bìrìbìrì láyé dẹ̀yìn o, ó ń yí lọ.
Nọ́mà nọ́mà ẹ̀ mọ̀ polúwa rẹ̀ ń kẹ́rù kótó lọ́la. Àwọn ọmọ wa níbi ń parí kan máa jẹ ọ̀rọ̀ àmọ̀là funfun méjì àti ìṣe ẹran mẹ́ta. Ṣé kí n pa yín lòdì ọ̀run?
Lásọ̀pà ló ń jẹ.
Ṣé lásọ̀pà mi ṣe kọ́ ẹ̀ kó dùn kó láyé? Bóyá kó ògùn méjì tẹ̀ wọ́n jẹ́ kí wọ́n tún kúnlẹ̀ lórí.
Wọ́n sì rábàlà jẹ rápọ̀nù ọ̀rẹ́ mi tímọ́tímọ́. Ṣé wàá dá kákọ̀dé kú?
Ẹ kú ọ̀rọ̀ mi o.
Kí mi ń pè kúnlẹ̀ ó dùn mí.
Ọ̀rọ̀ bíṣì tó ń ṣe níbi ìsìn sọ èrè ẹ.
Ó padà wálé láti wá bomi ara kó tó lọ síbi tí mo rán ẹ. Jọ, ta ni ò bá rí òwò ọjà bí ò ṣe wọ?
Mo lọ pìtìpìtì tí ó pìtì ara rẹ̀ ni ìdí tẹ́ fi ń bá mi pìtì nù.
Padà ìdààmú àdúgbò yìí, èmi ìdààmú àdúgbò yìí, wàhálà wàhálà wàhálà.
Kí ni ìtumọ̀ yẹn?
Ń gbọ́ npáàmù tó npáàmù ọ̀npáàmù mi láti ìsàlẹ̀ dókè, ṣé mi ló ní páàmù ẹ?
Ìgbà tó fẹ́ kúrò ní ìlú yìí, àṣé tó ṣe máa dé lélẹ̀ dáadáa.
Àwọn ńlá ni mímọ jí mo gbọ́ wọn lágẹ̀ẹ́gẹ́ àgbà wo lèmi náà láàrin àwọn àgbà. Ṣé kí n gbé ọ débẹ̀? Sọ́wọ́ àkó bí o. Jẹ́ kúkú àtàìsẹ̀. Bánu Sango lọ kó lọ feature artist. Yọ̀ǹgì dù. Olójúdú wà lè dù. Lọ feature yọ̀ǹgì dù.
Ló jẹ́ pé I don't belong to the zoo.
À ń sọ̀kò. Ẹ má bínú bàbá. Wọ́n lè lóko. Ìmọ̀ àmọ̀ bàbá.
Ojú bàbá rẹ fọ́nù.
Ẹ bàbá mi. Ṣé bàbá máa sọ yín lóko nǹkan kílẹ̀ bẹ́ẹ̀ sí?
Ẹ pọ̀ ni.
Mo ń tètè rẹ̀ mi o, mo ń tètè kọ́ mi.
Gbọ́dìjà iwájú rẹ̀ ṣé gbọ́dìjà kọ́ ló pa everybody ni. Ó ní ọ́. Orúkọ tí mo fẹ́ pèrè àmì tẹ́lẹ̀ nù. Ó ti fẹnu kọ bẹ́ẹ̀ ni.
Láì sádìẹ, àwọn adìẹ kọ́ náà wọ́n kókókó bá kí ní tẹ̀lé ń bọ̀ adìẹ ní kọ́ńtà.
Pẹ̀lú àṣẹ Èdùmàrè, olórí tuntun máa wọ ààfin lọ́la.
Ṣé ẹ̀gbọ́n kan tó sọ ni? Ó ní níwòyí ọ̀la olórí tuntun máa wọnú ààfin, gbogbo yín wá ṣe kábíyèsí o. Ṣé nǹkan ṣe yín ni? Adéwojú mi.
Olórí ibo làpọ́nlé.
Ẹ jọ jẹjẹ gbé kọ́. Ẹ jẹ́ mi sọ̀rọ̀ sẹ́ tó bá dún bí egúngún, èmi gan máa dún bí ọ̀rọ̀.
Olórí Dóyinsọ́lá lè yé yìí.
Just get out, get out.
Olórí Dóyinsọ́lá o, olórí tó burú ju èṣù lọ. Ilé ọlá ló ti wá.
Ẹ fi Dóyinsọ́lá.
Ẹ má fi olórí wé olórí o, oníbà lè wo owó.
Olórí. Àwọn ẹ̀ṣọ́ tó ń bẹ láàfin náà.
Olórí Dóyinsọ́lá lákọlé rẹ̀. Michael Tóní, àgbàlejò inspirational marketer ló gbé jáde.
Dóyinsọ́lá ó gbóná bí ẹlẹ́gùn ṣọ̀pọ̀nà, ṣọ̀pọ̀nà ò gbóná, ẹlẹ́gùn ẹ̀ ló gbóná. Jíjọ lógun gbàgán lógun ọ̀kasà ogun ọmọkùnrin kàkà bàjẹ́. Olórí Dóyinsọ́lá ló ń pàṣẹ láàfin, kábíyèsí ò gbọ́dọ̀ sọ̀rọ̀.
Àbí wọ organizer yẹn kọ́ ni?
Tó bá jẹ́ pé kan náà wọn lóye mi ń tẹ̀lé mi bọ̀, ṣé mo ṣe máa ń lánú ẹ pé mi?
Organizer ni.
Ṣáàgó olórí Lóyin Sọ́lá lọ́ba ìlú wa. Ó gangan láláṣẹ apàṣẹ.
Ọba ni mí.
Omi kò ní gbẹ.
Ó yẹ kí n bá lọ́dọ̀ gbogbo ni.
Ta ló sọ fún kábíyèsí kó fẹ́ olórí tuntun? Àṣẹ tó tí wọ́n bọ́ wọn láàfin. Gbẹ̀gẹ́dẹ́ ṣe tó tó máa gbiná. Tàǹtà fọ́ gudugbẹ̀
Kíkẹ́ fún ẹ gbádùn.
Olórí Lóyin Sọ́lá ò ní gbà. Sinimá titun Olórí Lóyin Sọ́lá lélẹ́yìí. It's a movie written and produced by Fúnmiláyọ̀ Jọ́yè Olútọ́lá. Directed by Wasiu Owó Ìyá Gáúsù. Managed by Owólabí Àjàsà. Ibrahim Yekini tẹ̀lẹ̀. Bọ́lájí Amúsàn Mr Latin. Fúnmiláyọ̀ Jọ́yè Olútọ́lá. Kẹ́mi Àgbésí Kẹ́mi tí. Lẹ́kàn Látúnjì. Bọ́sì Arẹ́gbẹ́ṣọlá. Bíọ́lá Adékúnlé. Oyèwùmí Èsùsù. Owólabí Àjàsà. Gbẹ̀ngà Adébáyọ̀ Ìmàlíà Boy. Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́. Túndé Adékúnyè nínú sinimá láìka àgbẹ̀ àkọlé ẹ̀ ní Olórí Lóyin Sọ́lá. Subtitled in English. Ó ti jáde báyìí fún stable of Agbalẹ̀tù Inspirational Marketer. Toymax Films Holding. Army Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. A Standard Motion Pictures àti Kenny Climax lárẹ́nà Oṣòdì ló ń distribute ẹ̀. Sinimá titun Olórí Lóyin Sọ́lá. Agbára gbára gbà wọ́n sinimá tó kọjá àfẹnuròyìn ni. Àwọn tí kò ní kọjá bẹ́ẹ̀.
Ayé àfi ká bọ́ lọ́rùn kó máa ṣọ́ wa, ó ṣọ́ wa. Forceful marriage, forceful marriage, forceful marriage. We gotta pray to Lord in our journey, in our journey. Kí bàbá máa tọ́ wa. I need your presence. A máa tọ́ mi o, nínú ìrìnàjò mi nílé ayé o. Máa tọ́ mi ẹ̀ nínú ìrìnàjò mi nílé ayé o. Bàbá máa tọ́ mi, ìrìnàjò mi lé ọlọ́. Máa tọ́ ìgbésẹ̀ mi, kí má má gbégun eléegun àmì o, kí má má ṣẹ̀ṣẹ̀ gbé o nílé ayé. Àfojúfẹ́ ni ẹ̀dá máa pọ̀ o, wọ́n pọ̀ á nígboro. Ẹ bá máa tọ́ mi, kí má má ṣẹ̀ṣẹ̀ gbé o nílé ayé. Bàbá máa tọ́ mi o, kí má má ṣẹ̀ṣẹ̀ gbé nílé ayé. Ọ̀run bọ̀ mọ́ rẹ̀ rẹ̀ sí lálẹ́ ya rẹ̀ bàbá o. Bẹ̀rẹ̀ sí lálẹ́ ya o. Bọ́rọ̀ ọba kanlẹ̀ tó dẹ̀ tún kan kì. Ọba kan kì. Àgbà ló ní bí adé fi ń kọ́. Ní bí a fi ń há. Bọ́rọ̀ bá rojú ẹbí lẹ lérè. Ẹbí lẹ lérè. Atọ́ni lọ́rùn bí iye kan ẹni. Mọ̀rọ̀ bẹ́ẹ̀ ló rà rè. Òun wo bí ọṣẹ. Òun làbí òjò. Ó lálẹ́ wo. Òun mi bí ọyẹ. Ó bani lọ́kàn jẹ́ o. Orú ayé wo rè é? Ènìyàn ènìyàn ẹni fúnra ẹni fúnra ẹ fúnra kẹ́ ẹ má bàa sọnù. Ẹ má bàa sọnù. Agbọ́n bí ayé n ò ti rí lẹ́yìn kó súnmọ́ lọ́rùn kó bá ó bàbá yẹ. Jẹ́ kíjọba rẹ̀ dé kíá o. Jẹ́ kó dé kíá o. Bàbá mi o. Jẹ́ kíjọba.